Mi share, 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 bá mi share tó ní mo máa gbéyàwó Muyideen wọlé báyìí. Ẹ jẹ́ kó fanu ara ẹ̀ sọ kí ló ṣẹlẹ̀ àbí kí lẹ fi kò mọ ohun tó ṣẹlẹ̀. Wọ́n gist wa ni àwa dẹ̀ ti béèrè béèrè. Mo ti béèrè àwọn ìbéèrè kan, mo ti ṣe àwọn ìwádìí kan. Nínú ìwádìí tí mo ṣe, ẹ jẹ́ kó, yes, ẹ ṣé màmú mi Olúwakẹ́mi, God bless you, Yenusi Ọ̀dẹ́rìndín. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ mo lébi ìyálájẹ yìí náà rèé mọ̀ngánà bá bọ̀ ọ̀rọ̀ èmi á mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ṣe é rí ẹni tọ́rọ̀ mi tó bá wá tabà, tó bá tabà lónìí, èmi máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá ń wí fún wọn pé kán mọ́ fi ṣèbínú, ṣùgbọ́n kán lára ètúbẹ̀ ṣe. Mo lébi mọ̀ngánà bá bọ̀ ọ̀rọ̀ náà rèé. Mo ní mo tún dé bí mo ṣe ń dé. Èmi ni mọ̀ngánà bàbá ọ̀rọ̀, àwọn tún dé bí mo ṣe ń dé. Èmi ni mọ̀ngánà bàbá ọ̀rọ̀, gúdúgúdú ni mí bàbá ọ̀rọ̀. Èmi ni mọ̀ngánà bàbá ọ̀rọ̀, gúdúgúdú ni mí bàbá ọ̀rọ̀. Èmi ni mọ̀ngánà bàbá ọ̀rọ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá o, ẹni tó bá ta bá kó má fi ṣèbínú. Èmi ni mọ̀ngánà bàbá ọ̀rọ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ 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 tí bá nà ní pọ̀pá o, ẹni tó bá ta bá kó lọ tún bẹ́ ṣe ni. Èmi ni mọ̀ngánà bàbá, èmi ni mọ̀ngánà bàbá o, èmi ni mọ̀ngánà. Mo ní á dára, oṣù máa dára. Mo fi Fúnkẹ́ Ògúnkọ̀yà, thank you so much jàre. Wọ́n láwọn love swag, swagger, swagger mi. Àbẹ́ ẹ̀ṣẹ́ Ọlọ́run, àbẹ́ ẹ̀rọ Ọlọ́run bí. Mo ní ẹ káàbọ̀ sórí ìkànnì. Ó yá, mélòó ni wá lórí Facebook báyìí? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé ẹ máa ń share? Ṣé wọ́n máa ń share náà lórí YouTube? Ẹ bá mi share, ẹ bá mi love, ẹ bá mi ẹ sọ subscribe. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá mi share. Ẹ jẹ́ ká gbàdúrà pé kí Ọlọ́run kó gba ṣàkóso lórí nǹkan tó ṣẹlẹ̀ lónìí. 208 ẹ̀ tí pọ̀ mélòó, 208, but ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ lọ díẹ̀díẹ̀. Àwọn yòókù mọ̀ bá wa lẹ́nu ẹ̀, ṣùgbọ́n kán lè bọ́dì má fà mí padà sẹ́yìn pé ìyálájẹ́ ibi tá a ti kò yé yín. Ṣe rí nígbà tí mo wá ṣèwádìí pé kí ló ṣẹlẹ̀ gan lónìí, báwo lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀. Blessed assurance, Jesus is mine. You're welcome to the show. In tí mo wá rí gbọ́ ni wípé wọ́n ní kó tó di lónìí, nílé iṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tí wọ́n ti kọ petition lọ́ọ̀bẹ̀ nílé ọlọ́pàá ti sọ pé tọ̀, ilé ọ̀ngàn pàápàá, ó yẹ káwọn wá wò ó, káwọn ràn yàn wá kí wọ́n wá wò ó, káwọn ràn yàn wá kí wọ́n wá wò ó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí mo ti rí gbọ́, ẹ fẹnu ara yín gbọ́ lẹ́nu Ìbùkún, ó lóun ò mọ̀ pé wọ́n ti ẹ̀ ń bọ̀ lónìí. Nígbà táwọn ti lọ bẹ̀ ń jò ní làwọn ti gbọ́ wípé wọ́n máa wá, ṣùgbọ́n wọn ò mú warrant kankan wá gẹ́gẹ́ bí àwọn ìbéèrè tó béèrè. Ìgbà tí mo tún tẹ̀síwájú nínú àwọn ìwádìí mi pé tọ̀, ṣé Muyideen wá? Wọn ló wá. Wọn ní à, ṣé Àgbàlá Gabriel tó fojú kan Muyideen ni? Wọn ló fojú kan, bó tilẹ̀ ṣe wípé nígbà tí Muyideen dé, wọn ló wọnú ṣọ́ọ̀bù wọn, láwọn ọlọ́pàá dé, wọ́n wá inspect, wọ́n wọlé, wọ́n wá ní òkè ibo ni ṣọ́ọ̀bù wà? Ṣọ́ọ̀bù wà lọ́wọ́ báyìí. Wọ́n lọ síbẹ̀, wọ́n lọ wo ṣọ́ọ̀bù. Àgbàlá Gabriel ń fẹ́ ń kọjá sásìkò gbà yẹn, wọ́n ń kí àwọn èèyàn tó wà ní ọgbà káàkiri. Nǹkan gbọ́ ni pé iṣẹ́ mọ̀ ìròyìn wọn bá ti gbọ́ gẹ́gẹ́ bí ikọ̀ oníròyìn wa nígbà tó máa fún wa ní Yorùbá Nation ẹgbò ẹgbẹ́ fún àwọn yẹn lẹ̀jàre ṣe rí wọn ni. Wọ́n nígbà tí wọ́n wá ìgbésí ayé àwa Yorùbá nìkan lọ́wọ́ ṣàánú wa. Wọ́n nígbà tí ó rí wọn ló ti ọ̀kọ́kọ́ wọnú ṣọ́ọ̀bù náà, sáyé tilẹ̀kùn mọ́ rí náà. Wọ́n láwọn ọlọ́pàá wá ní Muyideen, Àgbàlá Gabriel mà nìyẹn, ṣó ò ní lọ kí ni? Wọ́n ló wá jáde síta, wọ́n ló ná gbalaja òkè Àgbàlá Gabriel. Ìyẹn ṣàdúrà fún gẹ́gẹ́ bíi pé òjíṣẹ́ Ọlọ́run ló bá ti kí wọn àgbéyàn gan kémi gan tí mi ṣe tí mo ti gba ní mo ti gbà náà bíi tí mo gba Jésù, èmi ó ṣàdúrà fún yẹn náà, normal normal. Wọ́n ní bó ti ṣe pé gbogbo àwọn tí human rights tí wọ́n wá yẹn, wọ́n ní àwọn èèyàn tó wà láyìíká wọ́n jẹ́ ká mọ̀ yìí pé òṣèlú àwọn òṣèlú wọn kọ́rẹ́, ojú wọn kọ́rẹ́ lọ́wọ́, bíi pé àwọn anybody ṣe mọ̀, bíi pé ẹ mọ̀ àná we no send nǹkan tá a wá ṣe la wá ṣe. Ẹ mọ̀ òun ló normal. Ààrẹ ni tí ó rẹ́rìn, ààrẹ ni tí ò ní rẹ́rìn. Ẹni tó bá wojú ṣe ni ó mọ̀ pé bóyá ó ṣe ìfajúro àbí ó ṣò rẹ́rìn. Ìyẹn àmọ́ ni tí ò sí lára ẹran.
Nígbà tó yá, táwọn ọlọ́pàá dé ṣọ́ọ̀bù, wọ́n ní wọn ò mú wárántì dání. Ìbùkún wọn ló tiẹ̀ faraya, wọn ló yarí pé láéláé, ọjà yìí, ìwọ náà mọ̀ pé kì í ṣe tiẹ̀, ò lè gbé lọ. Wọ́n lọ yẹn dariwo gan. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí bóyá wọ́n pe tẹ̀sán wọn lọ́hùn-ún pé nǹkan kan. Mo rò wípé ìdájọ́ tó wá ṣe bẹ́ẹ̀ ni pé ó yá, ẹ máa kó gbọjà tó wà ṣọ́ọ̀bù bọ̀. Bó tilẹ̀ ṣe wípé lójú ara tèmi, bóyá torí tipẹ́ tí mo ti kúrò nílé, èmi ò lérò pé ó yẹ kí ìdájọ́ pé mọ́ kẹ́rù bọ̀, ẹ ti ṣọ́ọ̀bù, ẹ mú kọ́kọ́rọ́ máa bọ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n ẹ mọ́ kó gbogbo ẹrù bọ̀ ní gàgọ́ ọlọ́pàá, ibẹ̀ ni wọ́n ti yanjú ẹ̀. Tá a sì mọ àwọn ìwà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá wa lórílẹ̀‐èdè Nàìjíríà máa ń wù. Bó tilẹ̀ ṣe pé bóyá wọ́n ti ń change nsìn, bóyá wọ́n ti ń change nsìn, à lè sọ. Ṣùgbọ́n kákémi tó kúrò nílé, ó sì pẹ́, àwọn tó wà bẹ́ẹ̀ lè ti change nsìn. So kí n tó kúrò nílé, ìwà tí wọ́n ń wù, irú nǹkan báyẹn tó lè pé mọ́. So wọ́n wá sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wá yanjú ẹ̀. Wọ́n nígbà tí wọ́n kó gba àwọn ẹrù yẹn tán, ìgbà tó ń kẹ́rù, wọ́n nígbà wọ́n kẹ́rù tán, wọ́n ní àwọn ọlọ́pàá tó wọnú, àwọn ọlọ́pàá yẹn wá wọnú ilé pé ẹjọ́, ibo làgbàlá Àgbàlá Gabriel kọ́, àwọn fẹ́ rí wọn tí wọ́n ká wọn kọjá ń sìn. Wọ́n ní wọ́n wọlé, wọ́n lọ kí wọn. Àwọn ọlọ́pàá wá sọ pé tọ̀ ẹ Muyideen, ṣé ò ní kí òní wá wọlé kó kí ẹ? Wọ́n láwọn ọlọ́pàá wá sọ pé ṣáwọn human rights yẹn lè wọlé? Àtàwọn Muslim tó tẹ̀lé wọn pé akílélé tí wọn ò lè wọlé, kí wọ́n wọlé kọ́ àá kò lè tó bá yẹn. Wọ́n láwọn yẹn wọlé, Muyideen ò wọlé. Wọ́n ní àwọn ọlọ́pàá ní ṣé ò ní wọlé ni kó lọ kí Àgbàlá Gabriel? Wọ́n ló tún wá wọlé, fojú rinjú, wọ́n ló kí wọn, àwọn náà ṣàdúrà fún. Àwọn ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n sì wá bí lọ́wọ́ Muyideen pẹ̀tọ̀, Muyideen, kí ló fẹ́ gan ẹ? Bí gbogbo rẹ̀ ó ti níyanjú náà ni òun fẹ́, táwọn ọlọ́pàá bá ti sọ náà ni òun ṣe. Ṣẹ̀sì mọ̀ tó bá ti ń fracas referee bò ní, tó bá ti ń jẹ́ pé táwọn ọlọ́pàá bá ti sọ náà ni máa ṣe, definitely irú ohun yẹn ti jáde rí ní tí lágbájá bá ti sọ náà ni, àbí ẹ̀ pé lágbájá tí lágbájá bá ti sọ náà ni. Ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé mi, ọ̀rọ̀ yẹn rú mi lójú. Ẹ jẹ́ ká pe àwọn tí ó wà níbẹ̀ nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, àbí kí lẹ fì? Tó yẹ kẹ́ ẹ ti máa pè báyìí, jẹ́ àpẹni tọ́rọ̀ kan. Ṣé ẹ ti lọ́rọ̀ tẹ́ fẹ́ ṣàlàyé? Yẹn mọ́ ìtì ìpè wọlé o, kí ká lè ráyè gbádùn ẹni tá a fẹ́, ẹni tá a fẹ́. Mọ́mí Adégbémisọ́lá Afọláṣadé, má kú o, torí tipẹ́ tí mo ti ṣe show last.
Bluetooth connected.
Mi ò charge gbogbo àwọn.
Bluetooth Second device connected.
Okay, second device ti wà connected. Mi ò charge gbogbo àwọn device mi yìí, ẹ má bínú. Òkè àdó ni òjà rókè bọ́là. Ẹ jẹ́ ká wò bóyá nọ́mbà yìí máa lọ báyìí. Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀.
Hello.
Hello, IBK.
Ma.
Báwo ni ṣe wà?
Ẹ kúrọ̀lẹ́ ma.
Òkè báwo ni kúrọ̀lẹ́ lọ́dọ̀ yín?
Mo wà.
Káàsán lọ́dọ̀ tiwa.
Yes ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Yà, mo gbọ́ pé àwọn ọlọ́pàá, àwọn kankan wá sọ́dọ̀ yín lónìí.
Yes,
Ǹjẹ́ òde bá mi ṣàlàyé orí láì ló wà o, kí gbogbo àwọn èèyàn wá mọ kí ló ń ṣẹlẹ̀.
All right ma. Ìgbà tí èmi tẹ̀ ń sùn ní ṣe mọ̀, mo ti wà stressed up, so mo wá ń sùn. Mo ṣáà rí tí wọ́n dé, èmi ò tẹ̀ mọ́ ọlọ́pàá lèmi ọkọ rí tán ni, torí ọlọ́pàá yẹn dẹ̀rẹ̀ àti ìgbà tá a lọ sóṣogbo. Máa yẹn ló attend sí wa bẹ̀ láti kọ statement.
Ok, bóyá ò ní IPO.
So wọ́n ṣàṣẹ wá sọ̀rọ̀. Ẹ ó dà pé òun ni IPO àbí nǹkan ìṣẹ̀mù. So wọ́n ṣáà ní ká lọ sílé pé wọ́n fẹ́ lọ inspect ilé. So gbàtàn dẹ̀ lọlé, àwọn àti àwọn vocal point human rights àtàwọn tẹ̀blíkì kan àbí wọ́n ṣáà pọ̀ díẹ̀, wọ́n ṣáà tẹ̀lé wa lọ sílé. Tó bá ṣáà tẹ̀lé, wọ́n ṣáà inspect, wọ́n ń béèrè, ọlọ́pàá ń béèrè lọ́wọ́ Muyideen pé Muyideen náà tẹ̀lé wọn, wọ́n ń béèrè lọ́wọ́ Muyideen pé kí ni àwọn ṣé bí inú ilé ṣe rí lélẹ̀ nǹkan kó ṣáà ní
Emmanuel Adé.
So bàtà wa kúrò ńbẹ̀, wá padà wá sí ṣọ́ọ̀bù.
Ṣó béèrè? Ṣó sọ wípé nǹkan kan nígbà tó béèrè pé ṣé bínú ilé ṣe rí rè, ṣé nǹkan kan dín bẹ́ẹ̀, kí ló sọ?
Ó ní rárá, pé bó ṣe wà náà nìyí.
Good.
Tó bàtà wa padà wá sí ṣọ́ọ̀bù, so wọ́n ṣáà sọ bọ́n ṣe wá sọ wá ní àpé kí ló fẹ́ ṣe báyìí, pé ṣọ́ọ̀bù bá ní ẹ pé òun fẹ́ kó ọjà. Mo wá ní àpé bọ̀ ẹ notify mi tẹ́lẹ̀ ẹ tó wá, pé you can't just come báyẹn náà kékeré sọ pé ẹ fẹ́ kọjá lọ, pé èmi ò lè gbà kẹ́ kó ọjà ń bí o. Ọlọ́pàá yẹn ṣáà sọ̀rọ̀ pé wọ́n ṣáà bá sọ̀rọ̀. Ìgbà tó yá ló wá ní à tó èmi ò mọ nǹkan tí ọlọ́pàá yẹn lọ bá ọ̀gá wọn kan sọ. Tó wọ́n ṣáà ṣe gbé fóònù àbẹ́mi yẹn pé kí ni reason tẹ́mi fi sọ pé kí Muyideen máa kó ọjà, pé ṣe bóun ló lọ́jà. Mo wá ní bọ̀sà pé kò yẹ kó rí báyìí, kò ń ṣe pọ́n láti ìjọ́ tó ti lọ ṣó kétà fún méyàn ṣe live, pé ṣó tiẹ̀ ó tiẹ̀ bá pè mí lọ́jọ́ kan, ò pè mí, ò tiẹ̀ mọ bí mo ṣe ń live, you don't know how I'm doing. Kò dẹ̀ sọ pé tó rán bí léèrè pé ṣé ìyàwó ẹ̀ ni mo sì jẹ́, ó ní ẹ. Ìgbà tó tún dé ṣọ́ọ̀bù náà, ó ní ẹ. So máa yẹn ṣáà sọ̀rọ̀ pé àpé káwa méjèèjì pé kájọjọ.
Ẹ kí ni tí wọ́n fi ní pé kó má kọjá tó o sọ̀rọ̀ délẹ̀?
Ọjà títí ẹnì kọ́kọ́ ló wà ń bẹ́ẹ̀.
Ọjà tiẹ̀ náà wà níbẹ̀.
Ọjà títí ẹ̀ nìkan kọ́ ló wà ń bẹ́ẹ̀.
Ta tún wà lọ́jà tó tún wà níbẹ̀?
Ọjà títèmi náà wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọjà títèmi náà wà ń bẹ́ẹ̀, torí tó bá dẹ̀ kó ọjà, ó máa fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ ni. Tó ńgbà tí ọ̀gá yẹn wá sọ̀rọ̀ pé kí n filẹ̀, pé kí n jẹ́ kó kọjà, nígbà tí mo dẹ̀ ti rí pé ó ti ń kó àwọn ọjà títí ìṣe òun ṣe tiẹ̀ mọ́, èmi wá sọ pé kò lè kó lọ. Ìgbà tó dẹ̀ ti fẹ́ wá fẹ́ máa di issue lórí pé oníkálukú fẹ́ máa wojú ara wọn, officer yẹn dẹ̀ sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká pack everything sínú sack, pé àwọn á gbé lọ sọ́dọ̀ àwọn, pé kí n wá, pé tí bá ti wá, pé kí n mú receipt àwọn ọjà tèmi wá, pé máa fi wá clear.
Ẹ ṣé òun náà máa mú receipt ọjà ẹ ti gbọ́? Ṣé Muyideen náà máa mú receipt ọjà tiẹ̀ náà dání?
Wọn ò sọ fóun bẹ́ẹ̀ o, wọ́n ṣáà ní kí n mú receipt tèmi wá.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ń kó ọjà, kílẹ̀tì wòye sọ fún un pé tí ẹnìkan ní kó kó má kó sí tèmi o? Ṣé kò dájà tiẹ̀ mọ̀ ń bẹ́ẹ̀ ni, àbí ṣé kò sọ bẹ́ẹ̀ ni?
Gbogbo ẹ̀ ló fẹ́ máa kó lọ. Tó ńgbà tó dẹ̀ ti fẹ́ máa kó èmi, tó máa yẹn wá ní nǹkan tó ṣe mọ́ àwọn náà ti mọ̀ pé ìgbà tó ti ń pick ọjà báyẹn pé ó máa fẹ́ kó tọ̀dọ̀ mi mọ́ tiẹ̀.
Ìwọ wá ní pé
Ṣé ti understand?
Ó yé mi.
In most kinní náà tó wà lẹ̀, pálí ni gbogbo àwọn ọjà tí ó kù tó fi ṣe sample sí. Even àwọn èèyàn sọ, wọ́n sọ pé kó fi pálí ẹ̀, wọ́n ní kó kó pálí o, ó kó pálí pé ara ọjà ẹ̀ náà ni pé kókó pàtó dẹ̀ kó. Máa ń dẹ̀ sọ pé kí n wá sí station. Èmi wá ń sọ fún pé bọ̀ bóyá
Ṣé wọ́n ní receipt ọjà tí o rà? Nítorí o mọ̀ pé ó máa dé ní ogun receipt báyìí. Ṣé wọ́n ní receipt àwọn ọjà tó rà ó ní gbogbo ẹ̀?
Ó wà lọ́wọ́ mi o, everything is intact. Gbogbo nǹkan mi wà lọ́wọ́ mi steady.
God bless. Ọlọ́run ṣeun.
So èmi wá ń sọ nígbà táwọn ọlọ́pàá yẹn ní ká jókòó sọ̀rọ̀ pé as husband and wife. Pàtẹ́mi dẹ̀ ń bá sọ tí mo sọ ẹni tí ó ní à pé nǹkan tóun bá sọ ni màá follow, màá ṣe. Mo ní bọ̀ kò yẹ kó rí báyìí, tó bá tiẹ̀ tọ́rọ̀ bá tiẹ̀ máa ṣẹlẹ̀, kò yẹ kó ṣe kò ṣe. Mo ní kò tiẹ̀ béèrè mi ò ṣe anything, mi ì dẹ̀ sọ anything. Mo dẹ̀ ṣe ń lọ nínú mọ́tò, mo ní à Ọlọ́run ó ṣọ́ ẹ o. Mi dẹ̀ sọ wọ́n fún mi.
So gbogbo ọ̀rọ̀ tó wá
Bọ̀ kọ́kọ́ tẹ́mi wá rò nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn Vocal Point Human Rights tó wá síbí pẹ̀lú ọlọ́pàá, ṣé bó ṣe yẹ kán wá ni wọ́n wá yẹn ni àbẹ̀wò? Because I'm not cleared. Kí ni reason tí Vocal Point àti àwọn Teblik tí wọ́n fi máa wá tẹ̀lé Muyideen wá láti wá kó ẹrù? But èmi believe pé kó jẹ́ pé inspection ni wọ́n wá fún, kò ń ṣe pé wọ́n fẹ́ wá kó ẹrù lọ ni. Ṣé ń get nǹkan tí mo sọ mà?
O believe pé Inspection ló yẹ kán wá fún gẹ́gẹ́ bíi pé tí wọ́n ti sọ ní police station tẹ́lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wọ́n sọ pé wọ́n máa wá inspect.
Ok, wọ́n kàn ń sọ bọ̀ igbó bọ̀ bóyá tán conclude sí.
Èmi ò jẹ́ mọ̀gbà tán got into conclusion wípé wọ́n fẹ́ wá kó ọjà ni àbí wọ́n fẹ́ wá kẹ́rù.
Ẹ wọn ò dẹ̀ mú warrant wá nígbà tó fẹ́ search àbí tó fẹ́ kẹ́rù.
Wọn ò mú anything wá, wọn ò mú anything wá.
Then kí ló dé ṣé wọn ò ṣá wọn sí record kó bọ́ sí live?
Wọn jẹ́ ká lo fóònù wọn ní anybody ò gbọ́dọ̀ record, anybody ò gbọ́dọ̀ video. Even gan mi mú fóònù dá mi ṣe anything tí kan náà àwọn Vocal Point Human Rights tàbí kí náà pera wọn tí wọ́n ní èmi ṣe fídíò tó ń sọ fọ́lọ́pàá. Mo ní mi ò ṣe fídíò. Even àwọn gangan náà fẹ́ ṣe fídíò tí toróbìnrin náà tẹ̀lé wọn.
Láwọn oní vocal point àwọn
Obìnrin tẹ̀lé wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mà, obìnrin tẹ̀lé wọn. Obìnrin yẹn ló ṣáà ń front tó ń ṣe everything tó ń ṣe. Èmi wá ń sọ fún wọn nígbà tí wọn wá dúró síta, mo wá sọ fún wọn pé bọ́ nígbà tí àwa fẹ́ ṣe wedding, family mi àti Muideen ta fẹ́ ṣe wedding, human rights Vocal Point yìí àti àwọn tẹ̀blíkì tó dúró síbí báyìí, ibo lẹ wà ńgbà tá a ṣe wedding? Ẹ bá wa lọ registry, ẹ lọ bì kankan, àmọ́ yín rí àṣẹ anything. How come tó yẹ pé ẹ fi máa wá tẹ̀lé wá pé ẹ fẹ́ wá ṣe nǹkan báyìí, pé ẹ fẹ́ wá kẹ́rù? Mo ní bọ̀, mo ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìdájọ́ Ọlọ́run lèmi dúró lé lórí o. Mo dúró de ìdájọ́ Ọlọ́run gidi gan, ní kíkorò, ní líle. Mo ní ṣùgbọ́n kán bẹ̀rù Ọlọ́run. Mo nítorí tí ìdájọ́ Ọlọ́run bá dé lójijì, yìí tí ó faragbá, ó faragbá nu. Mo ní àfi tó bá jẹ́ pé ẹ wà ń bẹ̀ gbà tí ọ̀rọ̀ wedding ṣẹlẹ̀, tó yẹ pé ẹ ti ẹ̀ wá. Bíbélì ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká fi eléyìí tó jẹ́ ìdí ọ̀rọ̀ ká fi múlẹ̀. Ẹ make any findings, ẹ ṣe anything. Ṣé wọ́n pè mí rí àbọ̀ sọ fún mi pé ìyàwó, even ìyá Muyideen gangan fúnra ra wọn, tí má pè wọ́n, ṣé kí ni response wọn máa fún mi lórí fóònù? Wá cut fóònù mọ́ mi létí. Ṣábíamọ nìyẹn ni?
Ṣé ìyá ní sùúrù, Má tí conclude pé kì í ṣàbíamọ, má tí sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, òun bínú ni, má bínú tán, ní sùúrù.
Ìyẹn ò kí ń ṣàbíamọ náà. Abiagba làwọn yẹn, wọ́n ṣe ìyá. Wọ́n ṣe ìyá. No, mọ́mì, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé mo fẹ́ bèrè question lọ́wọ́ ẹ̀. Ṣé mọ́mí Muyideen, nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ rí, ibi ìbéèrè tí má béèrè ni kò dáhùn, ṣé wọ́n pè ẹ́ rí?
Bẹ́ẹ̀ni. Wọn ò pè mí o. Even gan gbà tí ọmọ wọn mú fóònù mi lọ, because he went with my phone, ó yọ SIM títì ẹ̀, ó yọ sórí fóònù tèmi tó ń lò. Mo ní láti ní kí mo ní láti bí báwọn náà ṣe ń sọ, bóyá mo kọ nọ́mbà wọn sínú jotter kan, mo ní láti fi fóònù ẹnìkan pè wọ́n. Mo dẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe. Wọ́n ní kí ni mò ń bá wọn sọ, pé kí n má bá wọn sọ ẹni sí pé tí pé kò kan àwọn, kò kan àwọn náà nìyẹn. Wọ́n dẹ̀ cut phone. Even mo tún fa another person's line pé wọ́n, wọn ò gbé. Ìjọ tí mo wá pè wọ́n, ring green green sí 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 sí, wọn ò gbé.
Ó dà, question.
Títí dàrẹ́ wọn ò pè mí o. Wọn ò pè mí rárá rárá.
Wọn ò pè é, ní sùúrù.
Kò sí kankan náà àwọn Family wọn kankan tó pè mí.
Ìbéèrè àkọ́kọ́. Ní sùúrù.
Wọn ò dẹ̀ lè má pè, wọn ò lè má pè. Wọn ò lè má pè ní gbogbo àtẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí Muyideen, wọn ò lè má pè.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí?
Tọ́n dẹ̀ máa máa bẹ̀ mí pé ẹnìsì tó bá ṣe kí n máa bá wọn faradà o, pé kí n jọ o, pé mo kú tọ́jú ẹ o, kíní kankan kan tán a máa sọ. Even nígbà tí ọ̀rọ̀ tó lòun ṣubú ọ̀nà ń ṣubú ṣẹlẹ̀, tí wọ́n pè mí, tán bẹ̀rẹ̀ ṣàdúrà fún mi, wọ́n ṣe gbogbo nǹkan ṣe.
Ọ̀nà òdodo. God bless you.
Èmi ò máa mi ò mi ì mọ̀ pé suddenly pé wọ́n kan àwọn náà kan lè change.
Ẹ ọmọ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, yàtọ̀ sí wípé ìyá Muyideen wípé kò pè é rí, pé wọ́n dẹ̀ pè láti ṣàlàyé bí gbogbo nǹkan ṣe rí rèé, mo mọ̀ pé Muyideen tún ní ó rẹ̀ pẹ́ gbọ̀n àwọn méjì kan wá sí tó wá sọ́dọ̀ àgbàlagbà kan nígbà tí wọ́n kọ́ tán kọ́lé fún Muyideen yẹn. Èwo nínú bóyá ẹ̀gbọ́n àbábúrò ẹ̀, ta ló pè ẹ́ tó tiẹ̀ béèrè àláfẹ́ pé bó ṣe ń ṣẹlẹ̀, bí bá a ṣe fẹ́ parí ẹ̀ ṣojú rẹ́ anybody?
Kò sí ọ̀kan nínú wọn tí ó pè mí. Bọ̀ǹgbà tó lóun ṣe léṣe lẹ́sẹ̀, Uncle Sodiq ìyẹn tó jáàbù rẹ̀, àwọn náà ni wọ́n máa ń pè mí ṣáṣáṣá ń gbà yẹn pé báwo ni. Irú gbogbo àwọn nǹkan tó bá ṣe gan, wọ́n máa ń bẹ̀ mí pé kí n máa fi dáhùn, pé kí n má rò wẹ̀, pé kí n jọ kíní kan oríṣiríṣi. Dẹ́ ìjọ kan wà tí mo pe nọ́mbà, ìjọ kan wà tí mo pe nọ́mbà, ìjọ kan wà tí mo pe nọ́mbà tí ẹnìkan gbé, tó bẹ́ẹ̀ ni ẹ ṣe wá gbé, Mo wá ní kàn jọ pé kán bá mi gbé fún ẹni tó ní fóònù.
Ní ìsìn wa ńkọ́?
Wọ́n bá ní àpé ẹni ẹ yọ SIM ẹ̀ sórí fóònù àwọn ni o. Ah, wọ́n wá ní ṣé ìyàwó àwọn nìyẹn, ìyàwó Muyideen? Mo wá ní bẹ́ẹ̀ ni sà. Wọ́n wá ní àpé mo lè má mú àwọn pé ṣùgbọ́n àbúrò daddy ẹ̀ làwọn jẹ́, wípé ọ̀dọ̀ àwọn ló wà nígbà yẹn.
Ok, gbà Bàbá onímìmíkì yẹn tán jọ sọ̀rọ̀. Ok, mo ń gbọ́rọ̀.
So gbà tí mo ṣáà sọ̀rọ̀ pé báyìí báyìí, wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ṣé Muyideen save ní Àgbàlá, pé táwọn bá tiẹ̀ wá wá bá Àgbàlá, pé táwọn bá yanjú ọ̀rọ̀, pé ṣé kò ní sí ewu fún bẹ́ẹ̀? Ah, mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò sí ewu fún bẹ́ẹ̀. Mo ní kò sí ewu. Wọ́n nìkan tí n bá sọ ni àwọn á gbọ́, pé kò sí ewu. Ah, òun náà wá bá mi sọ̀rọ̀. Daddy yẹn ṣáà padà bá sọ pé kí n má wò, pé kí n fọkàn mi balẹ̀, pé àwọn á pè mí. Tó bá tún di bóyá bíi 2 days after, tí n bá tún pe máa yẹn tó rán fún mi nọ́mbà wọn, kì í máa pa wọn. Tí n bá tún pé wọn á láwọn á pè mí, wọn á pè mí náà ní nǹkan kan báyìí. To the extent pé mo tún ṣàlàyé ọ̀rọ̀ mummy wọn fún mummy ẹ̀ fún wọn pé báyìí báyìí báyìí, tí n bá pè wọ́n báyìí, wọ́n ní má bínú, pé àwọn á bá wọn sọ̀rọ̀. So mo wá wò ó pé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ títí dì sìn, none of them ló put across to me pé báwo ni, báwo ni o.
Ìyẹn ní gbogbo family?
Bẹ́ẹ̀ ni.
Ta ló dúró gẹ́gẹ́ bí bàbá ọkọ fún ẹ nínú family wọn?
Nígbà tí a ṣe engagement, òun náà ni bọ̀dá yẹn ló dúró.
Ẹ fẹ́ ṣèyàwó. Ṣé Sodiq?
Mr Sodiq yẹn, bẹ́ẹ̀ ni.
So ẹ tó wá jẹ́ bí bàbá ọkọ yìí sìn, tó dúró bàbá ọkọ, tó jókòó níjó bàbá ọkọ lọ́jọ́ kìíní àná, gbogbo bọ́rọ̀ tó ṣe ń lọ sìn náà, ìwọ náà kò gbégbèsè kan pé kàlàáfíà jọba?
Kò gbégbèsè o.
Yàtọ̀ sí pé o mọ màmá, O mọ Sodiq, ta ló tún mọ̀ nínú ẹbí Muyideen?
Gbégbèsè. Mo mọ wọ́n introduce àbúrò ẹ̀ fún mi, obìnrin tó wà nù.
So àwọn ọmọ ìyá ẹ̀ nìkan ló mọ̀, o mọ ẹbí gan?
Mi mọ̀ o, mi mọ̀ wọn o. Mummy wọn nìkan ló máa ń wá tí mo dẹ̀ máa ń rí tán máa ń bá wọn.
So ìwọ náà dẹ̀ gbégbèsè gbogbo àtẹ̀ ìfúnra yín pé kó lọ mọ̀ wọ́n tẹ kó mọ̀ délé ó mà ti búlẹ̀ tí ẹ fẹ́ lọ, wọ́n ní màmá yẹn ti lọ rì má rìn.
Ẹ máa mọ́lé wọn. Even gan tí bá sọ fún á sọ pé Muyideen á sọ pé mummy àwọn máa wá kinní kọ̀ọ̀kan kan tó ṣe máa ń sọ nìyẹn.
So ní ìsìn báyìí, kí ló wá wà ní ṣọ́ọ̀bù sí tó jókòó tì báyìí?
Ah, àwọn oil àti
Prince Farobi Sodiq, wọ́n ní ká jọ torí tọ́lọ́ fún people no use your name again. Ṣé wàá change orúkọ fún bọ̀dá Sodiq?
Kí lẹ sọ?
Èèyàn yìí kọ́ ẹnìkan jẹ́ sí Mr Prince Sodiq lórí wọ́n ní abájẹ́ dápọ̀ Sodiq Sodiq yẹn ká má lórúkọ àwọn ọmọ. Mo fẹ́ kí ló wá kù ní ṣọ́ọ̀bù báyìí, kí ló kù tó jókòó tì báyìí? Ìbéèrè mi nìyẹn.
Ah, àwọn ọjà kan náà ṣì wà ńbẹ̀, bíi oil, bí àwọn
Oil tó ń tà tẹ́lẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, but gbogbo nǹkan tó ti rà bí ó tó bí èlò ní àwọn receipt tó wà lọ́wọ́ ẹ̀, tó bá lọ calculate receipt yẹn, owó tó ọjà tó wà ńbẹ̀ tó mú lọ yẹn tèlò?
Ṣé tí mo lọ?
Ọjà tó kó lọ yẹn á tó bí èlò?
two hundred, bíi 200.
₦200, ₦200 náà kọ́.
₦200 kọ́ o.
Ẹ̀ẹ́.
Bóyá bíi one plus.
Gbà tó ní 200, tó bá sọ pé 200, ṣé ₦200 àbí 200 kọ́bọ̀?
200K.
Ah.
200K.
Kí ni ké?
Thousand.
Wọ́n á dẹ̀ pé dáadáa àwọn torí àwọn èèyàn lè jẹ́ bírú tèmi báyìí tí ò ní mọ̀ nǹkan tó ń jẹ́ 200K, pé dáadáa, ó tó bí èlò tó kó lọ.
Ó tó bí one plus to 200,000.
Ok.
200,000 ṣá.
Ẹ̀dá ẹ̀, èmi ò mọ̀dí tó jẹ́ wípé kí wàá ní ó dá ní ìmọ̀ nǹkan tá ẹ jọ. Ta ló ní ìbéèrè? Ẹ béèrè béèrè ẹ kí tẹ wà lórí kíní, kí lẹ fẹ́ béèrè lọ́wọ́ ìyàwó Muyideen? Àwọn èèyàn sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn fẹ́ kó lọ sí nearby police station kó lọ report. Bóyá tó ní mo sáré ṣe ṣòro yẹn tó mo sáré jáde lẹ́ẹ̀kan, mo ṣe ń wọlé padà náà ni mo sáré tan live chat sí. Bóyá wọ́n support yẹ o, bóyá wọ́n support yẹ o, òfin gẹ́gẹ́ bí òfin, àwọn tó mọ̀ òfin, Bí nǹkan yẹn bá ṣẹlẹ̀, vicinity tó bá wà, the nearest police station, ó yẹ kó report sọ́dọ̀ wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ lónìí. Kì í ṣe pé jà ó ò jà, ó sọ pé kinní kan, you just need to report. Mo mọ̀ pé ilẹ̀ ti ṣú báyìí. Sórí kinní kan mo dẹ̀ fẹ́ kó mọ̀ ní wípé níwọ̀n ọgbà tó jẹ́ wípé ìwọ àti Muyideen tẹ́ ẹ̀ tí ìkọra yín, ọkọ ẹ̀ sì ni Muyideen. Inú mi dẹ̀ dùn kí òun náà sọ wípé bóyá kó bá jẹ́ káwọn èèyàn béèrè question, jẹ́ kó pè wọlé, ṣì wà lórí ṣe wà ní orí show tí jọ join wa ní Facebook tó bá ní láti dáhùn sí ìbéèrè kankan àbí tó bá máa gbọ́ àlàyé ọ̀rọ̀ wá gbọ́. Then ṣe ìgbà wo ṣé wọn wá sọ pé àwọn tún padà bọ̀ nù pé tilé tí gúdúgúdú lórí o, kàsàkàsà ń bọ̀ o, wọn sọ pé àwọn ń bọ̀ nù ilé?
Wọn ò tí ì sọ anything o, wọn ò tí ì sọ anything.
Pé àwọn tún bọ̀ wá kẹ́rù nílé, wọn sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dà, ó yá, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká gbọ́ táwọn èèyàn fẹ́ sọ. Nígbà tí mo rí orúkọ kan. Liza, ah, báwo ni? Elizabeth Adéìgbẹ́kẹ̀lé, how are you, my dear? God bless you. Ẹ jẹ́ káwọn èèyàn pè wọlé. Nọ́mbà tẹ̀lé pè wọ́n wọlé sórí ìkànnì kò tí ì kọjá, kò tí ì kúrò ní studio line wa, +1. Èyí tí ẹ bá ń pè outside America ń bí, ẹ máa fi +1 síwájú ẹ̀, 317-429-7082, 317, 317. Ah, àwọn èèyàn gan ti ń pè wọlé o. Ẹ jẹ́ kí n unlock ojú fóònù yìí. Hello, ẹ ti wọlé o, Àǹtí Fúnkẹ́. Hello, ẹ ti wọlé, ẹ bá mi sọ̀rọ̀. Voice mi, ẹ tó bá ti gbọ́ voice mi, ẹ máa sọ̀rọ̀ lọ. Hello ma.
Hello ma, ẹ kalẹ́ ma.
Yes ma, ẹ kalẹ́ lọ́dọ̀ yín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè question lọ́wọ́ Bùkún.
Yes ma. Ẹ jẹ́ ẹ mọ̀ ń gbọ́ voice mi, ẹ lọ pa show, ẹ reduce, ẹ lọ pa fóònù show yẹn, mò ń gbọ́ voice mi.
Ìbùkún, kalẹ́ o.
My sister, ẹ pa fóònù yẹn, mò ń gbọ́ voice mi lọ́ndà, ariwo pọ̀.
Hello, Ìbùkún.
Hello ma, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, màá pè wọlé.
Ẹ̀hẹ́n. Jọ.
Hello ma, Àǹtí Fúnkẹ́, mò ń gbọ́ yín mà.
Yes ma. Ìbùkún. Jọ, nígbà tí wọ́n débẹ̀ yẹn, ṣé ìwọ nìkan ni wọ́n bá? Ṣé wọn ò yọjú sí pásítọ̀ ni? Ṣé wọn ò béèrè pásítọ̀ lọ́wọ́ ẹ̀ pé pásítọ̀ nǹkan? Wọn ò dẹ̀ béèrè ẹnìkankan? Ṣé wọn nìkan náà kọ́kọ́ bá?
Yes ma, first question. Yes ma, ẹ jẹ́ ká tún béèrè béèrè.
Hello?
Ẹ ṣe àti gbọ́, mo ti gbọ́ béèrè yín. Fóònù ẹyọ kan náà la fi ń sọ̀rọ̀.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká béèrè mà, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀ pé ṣé òun nìkan ni wọ́n bá, ṣé wọn ò béèrè
But wọ́n padà rí pásítọ̀, wọ́n rí pásítọ̀.
wọn ò dẹ̀.
Wọ́n rí pásítọ̀, mo ti sọ yẹn ṣáájú.
Wọ́n rí pásítọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n rí pásítọ̀.
Then gẹ́gẹ́ bí ìmọ̀ràn ti tèmi mà, ẹ jọ̀ọ́ mà, ṣebí wọ́n ti kó gbogbo ẹrù Muyideen kúrò ń bẹ̀ báyìí?
Shop ti shop.
Wọ́n ti kó gbogbo ọ̀tẹ̀.
Shop.
Everybody dẹ̀ ti mọ̀. Èmi ò bá sọ pé kí Ìbùkún, Ọlọ́run ó ràn wá lọ́wọ́, èmi náà dá sí i. Kí Ìbùkún náà tó ra ọjà míì síbẹ̀, káwọn èèyàn tó dìde láti ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fídíò bí ọjà yẹn ṣe rí báyìí.
Bí ṣọ́ọ̀bù yẹn ṣe empty báyìí.
Bí ṣọ́ọ̀bù yẹn ṣe empty báyìí. Èmi ò bá ní pé kẹ́ jẹ́ kó fídíò ẹ̀, kó send ẹ̀ sí, ẹ fi hàn gbogbo aráyé, káwọn èèyàn tó help ẹ̀, kó má jẹ́ pé nígbà tí everybody bá ready láti help ẹ̀ tó tún ra ọjà míì, wọ́n tún padà wá wípé Muyideen ló tún ní ọjà.
Ó dáa.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa rí i.
Àrí ọjà tó bá tiẹ̀ tún máa rà gan ṣe pé yóò tún máa mú date, receipt á máa ní date, so a ti mọ date òní báwo ní
Ẹ but kó tó rà míì, kó tó rà míì mà, ẹ jẹ́ kí gbogbo ayé kó rí i mà.
Bẹ́ẹ̀ ni, ó dá mà.
Kó fídíò ṣọ́ọ̀bù yẹn, kó fi ránṣẹ́, kán jẹ́ kán wo ibi tí wọ́n empty ẹ̀ kù, kó tó di pé gbogbo àgbáyé dìde ìrànlọ́wọ́. So tó bá dẹ̀ fẹ́ ti ṣetán láti dìde ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́, mo wà lára àwọn tó fẹ́ support mà.
Yes ma.
How small it may be. Ẹ ṣé mà.
God bless you, ma.
Ọlọ́run àfún yín ṣe.
Àmín mà. Yes ma. The number to call, ó ti wà níta, adifisita. Ẹ má gbàgbé iléeṣẹ́ Landline Homes and Properties, pé à ń ta ilẹ̀, à ń ta ilẹ̀, à ń ta ilẹ̀. Iléeṣẹ́ Desmond Creations náà wà ready to wear fún gbogbo àwọn ọkùnrin. Please, Yaledi, she do video when they were. Wọ́n ní wọn ò jẹ́ kán ṣe fídíò. Nǹkan tó bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn. Lamẹ́ríkà ń bì, èmi ni mo ní fóònù mi. Ṣé bẹ́ẹ̀ rí ti Black Man Matter? Oh, God bless you, Ojikutu, God bless you. Alhaji, God bless you. Wọ́n ti bá mi fi nọ́mbà, that's my studio number, studio number mi mo ti pín yẹn. Alhaji Muideen Ojikutu, Alhaji Muideen, wọ́n máa bínú sí tó bá pè wọ́n láwọn ṣe Muideen aláìmoore. Alhaji ẹ̀ mọ̀ sọ Muideen, Muideen, Muideen. Alhaji Muideen, God bless you. That's the studio line to call. So if you want to call me, you can call me before I ask her some questions nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí nǹkan tí a lè ṣe sí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rí, Muyideen ló ní ọjà tó wà nínú ṣọ́ọ̀bù ẹ̀, bọ̀ kò yẹ kó mú ọjà ọlọ́jà mọ́ títí ẹ̀. Muyideen fúnra rẹ̀ mọ̀ wípé ọjà yìí, òun náà wà lára tó dín wàhálà lẹ̀, torí ó ti ṣọjà yẹn má kú mọ̀kú, ó ti ń jẹ gbárùn kó tó di pé wọ́n ní mú kọ́kọ́rọ́ lẹ̀, jẹ́ kó máa bẹ́ẹ̀ mójútó. So nígbà tí Muyideen sì ti lọ, Muyideen ò béèrè nǹkan tí ìyàwó ń jẹ, torí wọn àwọn ọlọ́pàá wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ló sọ wípé ìyàwó òṣì ni. O ò béèrè ìyàwó ẹni, ìyàwó ẹni o ò pé, o ò béèrè àlàáfíà ẹ̀, o ò béèrè bó ṣe ń jẹ, o ò béèrè bó ṣe ń mu. Ìgbà tó dé ṣọ̀bù wá rí nígbà tí o sì ti lọ tán, táwọn èèyàn wá tó ń ran obìnrin lọ́wọ́, ìwọ̀nba àwọn tó ṣàánú ẹ̀ tó ń fún lówó, tó tún wá fi rajà sí ṣọ́ọ̀bù kó máa tà, kó máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Gbogbo ọjà yìí, ìgbà tó wá di pé ó kó títí ẹ̀ mọ ìyàwó ní òun lè kó o, kò dẹ̀ sẹ́ni tó máa ṣe tí ò ní sọ̀rọ̀, because òun ti rò pé ogún ojú lélẹ̀ òun lòún lélẹ̀ yìí má kó mọ̀. Nítorí wáyà mí lẹ́nu wípé ìgbà tí ó yẹ kí àwọn ọlọ́pàá tó tẹ̀lé Muyideen wá, ẹ tẹ̀lé Muyideen wá, ó yẹ kẹ́ni sọ fún Muyideen pé wá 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 wá, ẹrù tó fẹ́ máa kó yẹn, ìyẹn kọ́ ni tó gbé wa wá sí Ìbàdàn. Nǹkan tẹ́mi expect yẹn, tóun ọlọ́pàá yẹn bá ṣe báyẹn, tí kì í ṣe pé bóyá àjọmọ wọn ni o pẹ̀lú àwọn human rights yẹn, táwọn ọlọ́pàá yẹn bá sọ pé, "Ah, no, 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 nǹkan tá a wá ṣe ní kọ́ nìyẹn o, àwa inspect ni, àwa kọjá kankan nínú ṣọ́ọ̀bù inspect tó jẹ." Ìgbà tí wọ́n dénú ilé tó béèrè lọ́wọ́ Muyideen pé ṣé bínú ilé ẹ̀ ṣe rí rèé? Ó ní bínú ilé ṣe rí nì. Ìgbà tó dé ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ẹ̀ rèé, ṣọ́ọ̀bù mi rèé, tí àwọn ẹ̀ sọ pé èmi lèmi wà láwọn eléyìí, èmi rà àwọn eléyìí, ó yẹ kó sọ pé òkè. Tí Muyideen bá insist pé òun fẹ́ kó ọjà, kò yẹ kí àwọn ọlọ́pàá, kò yẹ kó àlá, ó yẹ kí ẹnu wọn lè ká Muyideen pé inspection la wá ṣe, àwa kọjá. Ilé ẹjọ́ ò fún wọn láṣẹ láti Muyideen ìbá dákẹ́, but àárín yẹn, hello sister mi, ó rú mi lójú. Yes ma, ipa lẹ́sẹ̀ wà.
Yes, màá fẹ́ dá sétò ni.
Ẹ bá wa dá sí, sister mi.
Ṣe rí ẹ̀yìn àǹtí Ìbùkún, Ọlọ́run á ṣe dáadáa fún wọn.
Àmín.
Ṣe rí ilé tá a bá fi tọ́mọ ni, Ìrì ló máa ń wo.
ìrì ní òwò.
Bẹ́ẹ̀ ni. Ṣebí Muyideen ti wá kọjá, ẹ jẹ́ kí Muyideen máa kọjá lọ, ẹ jẹ́ ká wo ibi tó fẹ́ bá dé. Ṣèbí àtijọ́ àtọ́jọ́ wo ló ti ń sunkún kiri, kán ràn án lọ́wọ́, kán dá sóun, kán ṣe gbá, kán ṣàwò. Ẹbí ṣọ́ọ̀bù tó ṣọ́ọ̀bù kan gbà fún náà la rí tí wọ́n tó máa ń dúró sí, tó máa ń sọ gbogbo wóróworó tó máa ń sọ. Ẹ jẹ́ kí Bùkún jẹ́ kó máa kọjá lọ. Ẹni tó fodidi owó sí ṣọ́ọ̀bù fún tó jẹ́ ẹrun, ṣé ìrànlẹ̀ ló wá fẹ́ jèrè ń bẹ̀?
Ẹgbọ́n tá à ń tí ì sọ. Ẹ̀lò, ah ah, ẹ ti mute fóònù yín o. Ọwọ́ yín ti mute fóònù yẹn látọ̀dọ̀ yín o. Ẹ̀yin lẹ mute ẹ̀ látọ̀dọ̀ yín. As for me, Liza Adé Ìgbẹ́kẹ̀lé ó ní, as for me, Ìbùkún should be wise when interacting with her husband's people. Hello.
Hello.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́rọ̀
Tó bá jẹ́ mi ní Ìbùkún ni, kó mọ́kàn kúrò bẹ́ẹ̀. Èèyàn tó ṣí, tó fi millions tó fi ṣí ọjà fún, tí kò jèrè nǹkan kan bẹ́ẹ̀, ló wá kó rálẹ̀ rálẹ̀, lọ́wọ́ rò pé ó máa jèrè ńbẹ̀, kò lè jèrè nǹkan kan bẹ́ẹ̀. Ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn Muyideen.
Ẹ já mọ gbàdúrà fún mi kọ́lọ̀ jó jèrè ń bẹ̀, kọ́lọ̀ mọ́ jò fọwọ́ mẹ́wàá jẹun, kó mọ́ ta tẹ́tẹ́ mọ́.
Ìyálájẹ́, ìyálájẹ́, ẹni tó bá hùwà àdúrà tẹ bá fún lépè, ìrọ̀lẹ́ ǹpẹ́. Tó bá wá hùwà èpè tẹ́ ń ṣàdúrà fún, ẹ kàn ń tanra yín ni. Iṣẹ́ ọwọ́ olúkálùkù ló máa ṣèdájọ́ fún.
Ẹni tó téèyàn bá máa ń ṣe bí Muyideen ṣe ṣe tó dẹ̀ máa ń jèrè ń bẹ̀, ẹ fi Muyideen lẹ̀, jẹ́ kó jèrè ń bẹ̀. Ẹ jẹ́ kí ẹ advice Ìbùkún kó di ara pọ̀, kó mú ọkàn ẹ̀ kúrò ń bẹ̀, kó wo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe.
Ah, obìnrin, kọ́lọ́n ṣàánú wa. Ẹ ṣé mà. Blessings Assurance ní exactly, àwọn náà faramọ́ tí arábìnrin tí wọ́n bá wa sọ, wọ́n faramọ́. Wọ́n ní ká jẹ́ pé kí Ìbùkún máa wò wọ́n ràn, ẹni tí wọ́n fodidi mílíọ̀nù tí ṣọ́ọ̀bù fún, tọ́jà rí bó ṣe rí yìí. For real. Hello.
Hello, ẹ kálẹ́.
Daddy wẹ́ mà kálẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sir.
Ẹ pètò.
Yes sir.
Ẹ jẹ́ bá ń gbọ́ sí i lẹ́sọ pé Muyideen wá kó ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọjà nǹkan ló wá kó àbí ọ́ ní ó kó ọjà ìyàwó ẹ̀ mọ́?
Ó kó tìyàwó ẹ̀ mọ́.
Ah, tó bá jẹ́ pé ṣèyàn àyàn ọ̀dà o.
Òun náà mo sọ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé kó ọjà ìyàwó ẹ̀ mọ́ ọ̀dà.
Tòótọ́ pé tiẹ̀ nìkan wá lòun ló lọjà pé àbí nǹkan ló ní nǹkan ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó bá yẹ tiẹ̀ nìkan ló kó ẹ̀ẹ́n, tó bá yẹ kó ti kó tìyàwó ẹ̀ mọ́ à, ọ̀bùkún ni à.
Bóyá òwe tó ń dẹ̀ sọ pé ẹni tó lẹ́rú ló lẹ́rù, bóyá òun ni ó fi kọjá ìyàwó ẹ̀ mọ́.
A lè sọ, ẹ mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ó ṣòro dá sí, ó lè jẹ́
Ọ̀rọ̀ tó pẹ́ láyà ayé máa ń
ẹ mọ̀ pé wọ́n ó fi pe ìyàwó ẹ̀ pé kó wá kó wá, tíyàwó náà báyà nǹkan tó fẹ́ fi fàyàwó padà wá nìyẹn.
Ó tó fi kó ẹrù ẹ̀ pé tó bá yóò máa tẹ̀lé òun pẹ̀lẹ́ ẹrù. Ẹ̀dẹ̀ tún rí yẹn sọ o. Ok, ẹ ṣe, ẹ jẹ́ ká tún pẹ̀lú mi láàyè. God bless you. Jẹ́ ká ní kí mọ̀mí ẹ lè sọ̀rọ̀. Hello, ìyá wa. Hello.
Hello, Ìyálájé.
Yes, mommy.
Ìyálájé worldwide.
Èmi màá rè.
Ìyálájé, Ìyálájé worldwide.
Mo gentle Ọlọ́run.
Ẹ wò ó, iṣẹ́ yín dún, ọwọ́ Ọlọ́run dẹ̀ dún láyé yín, ẹ̀ ní ṣàṣedànù.
Àmín, àmín Jésù.
Ṣe rí àwọn ajígini àwọn ajígini of Nigeria Limited, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ fún iṣẹ́ ọwọ́ wọn.
Arìngíní arìngìnìngìnì wọ́n jà.
Kò sí bí tẹ́lọ̀, bẹ́ẹ̀ ni, ṣe rí, kò sí bí tẹ́lọ̀ ṣe mọ́, kò sí bí tẹ́lọ̀ ṣe lè jí aṣọ ṣàmù àwọn tẹ́lọ̀ kan ń jí aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n.
Ẹ máa bá mi sọ̀rọ̀, ẹ reduce bí tẹ́ ti ń gbọ́ show yẹn, ìyẹn ló máa convince àti máa jẹ́ kẹ́ máa sọ̀rọ̀. Yes.
Sorry, sorry, sorry.
Yes ma.
Ṣé tí ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Yeah.
Ok, mo ní wọn láwọn tí télọ̀ kan máa ń kó aṣọ jẹ, wọ́n máa ń jí aṣọ èèyàn jẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò sí bí télọ̀ ṣe mú aṣọ jí tó lè jí lára fìlà kó fi rán gbádá.
Kábíyèsí wà láì, kò possible.
Abẹ́rẹ́.
Kò possible, yá wa.
Kó lóun smart, bẹ́ẹ̀ ni, kó wá jí lára fìlà kó lóun fẹ́ fi rán gbádá. Nǹkan tí àwọn ajígini Nigeria Limited fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ jí lára fìlà kan fi rán gbádá, kò lè ṣeé ṣe. So ẹ jẹ́ kí Ìbùkún ṣe rí àwọn receipt tó ló wà lọ́wọ́ òun yẹn. Iṣẹ́ gbọ́mà.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn receipt tó wà lọ́wọ́ Ìbùkún, ẹ sọ fún ẹni kó scan ẹ̀, kó tètè send copy sí níbẹ̀ yẹn.
Ok ma.
Kó má di pé wọ́n á máa lọ gbẹ̀yìn destroy àwọn document ẹ̀ mọ́ lọ́wọ́.
Ó ti lè gbọ́dé ọlọ́mọdé àwọn ọlọ́pàá kan tún kọ́ ní kò pè mọ́ wọn rí. Òótọ́ ni, kó scan ẹ̀ kó fi ránṣẹ́ káwa jẹ́ lẹ́rìí.
Ẹni kó kọ́kọ́ scan, kó ṣe scan kíákíá kíákíá. Kò kí ń ṣe pé kó yá o, ọ̀tọ̀ ni kó fi fóònù, kó má fi fóònù yá o. Kì í ṣe just ordinary picture.
Ẹ kó scan ẹ̀ so that èèyàn lè zoom ẹ̀, kó lo scanner.
Wọ́n á Scan ẹ̀, á dẹ̀ send ẹ̀ sí yín as document. So ẹ̀yà á jẹ́ backup lọ́dọ̀ tí yín. So Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín máa ṣe gan ma. God bless you.
Ẹ ṣe, ẹ ṣe gan ni. Àwọn ọmọ tí yín náà dẹ̀ nílé nìní.
Àmín.
Oore tẹ́ tá máa ṣe tó máa di bá tó máa di bímọ wa lọ́wọ́, wọn ò ní yá wájú wa.
Àmín Jésù.
Àdẹ̀ ní bó lórí burúkú ọkọ̀ pọ̀.
Àmín o.
Ẹ ṣe gan ni.
God bless you, ma.
Ọ̀run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé ma. Love you, ma.
Ẹ ṣe. Ẹ ṣe gan. God bless you.
Yes ma.
Yes.
Ah, hello caller. Ẹni tó bá ti ń pè mí, ẹ máa reduce the volume tẹ̀ tí ń gbọ́ mi.
Hello.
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 Yes ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ máa concerning ní ọ̀rọ̀ Ìbùkún yìí.
Yes mommy.
Ó ní mo fẹ́ dá sí mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́ mà.
First and foremost, ìgbà tí ẹ̀yin ti gbọ́, ṣé ẹ ti bá Àgbàlá Gabriel sọ̀rọ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Because ọ̀dọ̀ wọn ni wọ́n ṣe wà. That is number one. Number two again.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kan Àgbàlá Gabriel. Ìwọ̀nba dẹ̀ lára Àgbàlá Gabriel lè dá sí. Ṣé ẹ rántí kó ti fi ẹ̀sùn kàn wọ́n wípé sọ ẹ má jẹ́ ká má Àgbàlá Gabriel wọ̀?
No, kì í ṣe pé a máa mú wọn wọ̀. I mean, we need his advice too. That is number one. Number two tèmi ni pé kán lọ report for police.
All right, ma.
Because Agbala Gabriel is like a father to her. She understand me? It's like a father to her. I mean, let's just hear from the pastor's own side of view. So, secondly, only pé kán lọ report from police. And the third aspect of it, ni pé I will not advise her to remain in that shop. Even if we're going to contribute money for her, we should look for another location. She understand me?
Okay.
So that, I mean, it will be primarily her own place. She already know about all this business and everything. Then we reestablish her if she want to continue in the business. Other than remaining in that place, this is so they will continue going back and forth. Olè ni wọ́n, armed robber ni wọ́n, Muyideen ní gan ọmọ abẹ́ bridge, kí lẹ expect? No, kí lẹ expect? Àwọn tó mú wá yẹn, wọ́n lè má jẹ́ police.
Ọlọ́pàá tí Ó lóun mọ̀ kan nínú wọn tí òun ti mọ̀ ní.
Wọ́n lè má jẹ́ police. Okay, tó bá jẹ́ police ni is I mean, ó work out of his jurisdiction one. Exactly, because kó tó di kán lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọ̀yọ́ State Police kìíní gbọ́dọ̀ mọ̀ nípa ẹ̀, and there should be a warrant and they will invite her kó tó di pé wọ́n máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. So I mean, she has a case.
Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká ti
I mean, we are not going to look at it as if we are illiterate, we are stupid.
Yes, I know.
We are not.
Thank you, Mommy.
She understand me?
Yes,
So I mean, let's look at it. I mean, either way, I want to be part of this.
Yes, my
I want to be part of. I want to be part of it.
All right, Mommy.
Yeah. Ẹ ṣeun ma.
God bless you, ma. I think from my own perspective, Ẹ ṣe sẹ́ kúrọ̀lẹ́ sir.
Hello, Ìyálájé, kúrọ̀lẹ́.
I think we should not involve.
Ẹ rà mà.
Ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi hold on, sir. From my own perspective, I think we shouldn't involve Pastor Gabriel because ṣé mọ̀ wípé before now, ara àwọn ẹ̀sùn tó ti fi kàn ní pé ó parọ́ mọ́ Àgbàlá Gabriel kó báyàwó òun sùn. So ẹni tó ti parọ́ mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ń báyàwó ẹ̀ sùn, ẹyọ kan ló máa sọ tó máa sọ pé méjì ni. So I don't want him to be involved. Please.
Àmà ẹ jọ̀ọ́, níbi tí ẹ ti parí ọ̀rọ̀ yẹn ni màá ti bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ gbọ́ tẹ́ sọ.
Ó dá sir.
Ẹ má jẹ́ kí pásítọ̀ yìí fọ́ọ̀mù níbẹ̀ rárá rárá. Kò sí nǹkan tó kan pásítọ̀.
God bless you, sir.
Kò tiẹ̀ sí nǹkan tó kan from A to Z. Then sẹ́rí gbogbo nǹkan tí Muyideen kó lọ, ẹ jẹ́ kí ó máa kó lọ kí ìbùkún fi lẹ̀. Yorùbá máa ń pa owó kan. Wọ́n ní ata àkàrà, wọ́n ní òràn ikọ́, gbàmú òde ran ibà. Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo adúrú àwọn nǹkan tí wọ́n ti ṣe fún un, kí ni nǹkan tó rí mú jáde ń bẹ̀? Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ, ṣé ẹni tó jẹ́ pé nílé olóúnjẹ gan, wọ́n dídì gbé agbada jollof rice, wọ́n gbélé lọ́wọ́, ó jẹ níjẹkújẹ. Ṣé èyí jóná díẹ̀ wá ló máa yó olówó máa rí nǹkan gidi nídìí ẹ̀? Gbogbo nǹkan tó kálukú bá lè ṣe fún ìbùkún ni kéèyàn ó ṣe fún. Ẹ jẹ́ kó máa kó lọ. Yorùbá ní wọ́n ní ẹni tó lógún dà, ẹni tó gún pè gan o, ẹni tó lógún gan tó gún pè náà débi bẹ́ẹ̀ ni tó wà lọ jalè oní. Kò jalè onílé kò tiẹ̀ lẹ́yìn òní nǹkan tó ṣe yẹn. Kò dẹ̀ sí nǹkan téèyàn ṣe tí ò ní bá ń bẹ̀. Àtún àtàwọn alátìlẹyìn ẹ̀. Wọ́n ní iná olómọ ojú ló máa ń ti ní alẹ́ kan yìí, ojú máa tì wọ́n.
Ẹ ṣeun gan sir.
So ó dà wọ́n.
God bless you, sir. Ọpọlọ yóò ní jọba dàdé. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Hello. Ah, mo mi fún lọ́lá, ó yẹ kí n pè yín padà o. Hello.
Hello, Ìyálájé.
Yes sir. God bless you.
Ẹ kálẹ́.
Ẹ ra sir. Ẹ kálẹ́ sir.
Wiska Baza ni o.
Ah, ó kọ tí mo ń ká ní lẹ́yìn nù. Alẹ́ ẹ̀ náìsì. Tí mo ní ká ẹ lọ ṣéǹjì orúkọ yín sí Olúwadámilọ́lá, Olúwadámiláre, Olúwaṣẹ́gun fún mi. Ẹ wàá máa fún mi ní àwọn orúkọ tí ó kà mí lẹ́yìn. Ẹ ṣọ́ra yín o.
Mr. Baka, you are welcome, sir.
Mi pè mi wá mi pè sórí ètò yín rí.
Mo mọ̀ pé ẹ pè rí, ẹ pè rí. You are welcome.
Ọlọ́run á máa fún yín ní okun àti agbára.
Àmín, sir.
Ọmọ tí yín náà ráàánú gbà, yín náà ráàánú gbà ó.
Àmín.
Àṣepé lọ́lọ́run á ṣe iṣẹ́ yín.
Àmín Jésù. Àmín.
Àbúrò ò ní tọ́ sí yín ní gbogbo ọ̀nà.
Àmín.
Gbogbo ìrìn àjò tẹ́rin lórí gbogbo ọ̀rọ̀ Muyideen àti ọmọbìnrin yìí.
Ìbùkún.
In fact, Ọlọ́run á dúró ti ẹ̀yin náà.
Àmín.
Ẹ rí, èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Mo sọ message kan nu bíbá ilé kan tó ti yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ewé ata ìtata dì.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má listen sí rédíò yẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yà ọ̀bọ sì rèé tó ti yẹ, ọ̀bọ rèé kì í jèrè lẹ́yìn ọkọ̀.
Òwe Yorùbá náà tún nìyẹn náà.
So gbogbo ohun tí
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, tẹ́ bá ti ń bá mi sọ̀rọ̀, tẹ́ bá tún listen sórí fóònù, tẹ́ fẹ́ máa gbóhùn yín, ó máa ń tàsé, ó yàtọ̀ síra wọn, ó máa máa pẹ́. Tẹ́ bá ti ń gbóhùn tèmi, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok. So Ọlọ́run á ran ọmọbìnrin yẹn lọ́wọ́. Tó ti yẹ, báwọn èèyàn dẹ̀ ṣe sọ pé ó máa ràn lọ́wọ́ yẹn, gbogbo wa náà la máa dá sí i.
Yes sir.
Yóò ra àánú gbà.
Àmín, ẹ ṣeun gan sir.
So gbogbo tí Muyideen kó lọ yẹn, kò lè rí nǹkan kan gbà ń bẹ̀, ẹjọ́ máa lọ. Yóò padà sábẹ́ bíríìjì rẹ̀ bí tó ti wájú kìíní àná, kì í ṣèpè.
Ẹ mọ fàdúrà ràn lọ́wọ́ kó mọ́ padà àbẹ́mọ̀ kọ́ lọ́ọ́ bá wa kó sí
Kì í ṣèpè, kì í ṣèpè ìyá alájé, kì í ṣèpè ìyá alájé, kì í ṣèpè, kì í ṣèpè.
Ó dáa.
Kì í ṣèpè, ẹnì kankan ò lè fẹ́ nìkan kan ṣèpè, iṣẹ́ owó èèyàn ni ó dá lẹ́jọ́.
Ọ̀gá, ẹ ṣeun sà, ẹ ṣeun.
Ẹ máa bí tó.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Hello, Salvation, bó oníṣẹ́ wà?
Hello, ẹ kálẹ́ láti Italy mo ti ń pè wọ́n.
Láti bo?
Italy, Italy.
Ìtàló. Ẹ̀yin ará Ìtàló, ẹ káàbọ̀ ó ṣe wà?
Yes ma, ẹ kálẹ́ mà, yes ma.
Ẹ kálẹ́ sà.
Ṣẹ́rí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, just a 2 second. Ṣẹ́rí, èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè lẹ́yìn ọkọ̀ rí o.
Ṣòwe náà ni òwe àwọn àgbàlagbà yẹn tẹ̀lé ni.
Èmi ò rí ibi tọ́bọ ti ń jèrè àti àfa àríkí ni ó àríkí ni wọ́jà. Ẹ jẹ́ ká máa wò bọ̀ ibi táwọn méjèèjì jọ fẹ́ já sí. Because èmi ò rí ibi tí ọ̀bọ ti ń jèrè lẹ́yìn ọkọ̀ rí. Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ sà. Ìtí gbogbo yín wọlé tẹ̀ ń pòwe yìí, tẹ̀ ń pòwe mọ́mí fún lọ́lá, ṣé mo máa rí wọn báyìí? Wọ́n ti pè mí bí ẹ̀mélòó kan. Ah, Jésù, mọ́mí ṣé Banjọ́ gan ti pè. Ẹ̀hẹ̀, mọ́mí ṣé Banjọ́ pè padà, mọ́mí fún lọ́lá, èyí náà ẹ̀ pè padà o. Ẹ ló ìyá wa.
Ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta mà.
Yes ma, wọ́n ní volume, èwo ní volume ẹ̀ ò lọ tí ò lọ sókè. Ẹ ló, ẹ máa bá mi sọ̀rọ̀, ìyá wa, ẹ máa kọ́ ọjọ́ mẹ́ta.
Ìjọ pẹ̀lú.
Ẹ ní ìsinmi rárá torí ẹ tí ẹ sàmì wò.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mà. Ṣé níbi tèmi máa ti wò mà?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀nà ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyàwó yìí pé ṣó yìí ní interest láti fẹ́ fẹ́ àbí kò ní interest? Nítorí tó tẹ bá tí ó bá tó bá mọ̀ pé òun ò ní interest, torí ilẹ̀ alẹ́ obìnrin òun fẹ́ ṣú. Tó bá mọ̀ pé òun ò ní interest mọ́, tó ti rí bí àwọn màmá family ọkọ ṣe ṣe.
Ọwọ́ tí wọ́n yọ yẹn.
Ọwọ́ tí wọ́n yọ, tó ti mọ̀ pé òun ò ní interest, èmi ò tú yìgì o. Kó lọ tó èrò ara ẹ̀ pa. Tó bá tó èrò ara ẹ̀ pa, èyí ilé, èyí ṣọ́ọ̀bù ẹ̀kẹ́lò, tó bá rẹ̀ tó máa fi lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbàgbé ẹ̀.
láàárín people of an eyes àrí. Tá a bá wá mọ̀ pé ẹ fẹ́ a fẹ́ wá da ní òkòwò, àwa mọ̀ pé a da lókòwò láyé ọ̀tọ̀. Tó bá mọ̀ pé òun ò ní interest mọ́, pé ibi tóun ń lọ yìí ọkàn òun ò ní balẹ̀, let her go and issue the divorce, stay alive. Tá a bá wá mọ̀ pé òkè ẹja gbalé fún o, nítorí ṣọ́ọ̀ṣì tó ń lọ, kò lè fi ṣọ́ọ̀ṣì lẹ̀. Ìlànà tó fi fẹ́ kò lè padà lọ sínú ìlànà yẹn. So ẹ ó láwọn òyìn divorce pé tó bá mọ̀ pé òkè òun fẹ́ fẹ́, kọ́ ìjọ lọ yanjú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ọ̀nà tóun tọ̀ yìí òun ò lè lọ, Let her issue the divorce, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí gbégbé sí ayé ẹ̀. Gbogbo support tá a bá wá fẹ́ wá fún àti ilé o àti gbogbo ẹ̀, bọ́ bá máa rent ilé fún kan tó bá wùn ní kó fi ilé ṣe. Kọ́ má dẹ̀ involve Àgbàlá Gabriel sí mọ́. Èyí tán involve ẹ̀ sí òun náà yìí rán tó yìí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n tó wá ní pé ó tún ti fẹ́ gbá.
I get the point yẹn.
But ibi tẹ́mi ń bọ̀rọ̀ lọ nìyẹn. If she is not interested, let her move on with her life. Then the support tó bá fẹ́ wá fún, they now support. Tó bá wá rẹ́ lòmíì, àfihàn mọ́mì mo ti rẹ́ lòmíì o, nǹkan nǹkan. That's all. Á dẹ̀ gbégbé sí ayé ẹ̀.
God bless you, ma.
Vanity upon vanity náà nílé, but ó ilé alẹ́ obìnrin òun pẹ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn tèmi nìyẹn mà.
Ẹ ṣé mà, God bless you, mọ́mí.
Yes, ma.
Ìyá alájẹ kan báyìí. Ẹ lọ ẹ gbé ẹ tẹ́ bá ti gbóhùn mi, èmi ni kẹ́ ẹ dá lóhùn. Ẹ bọ́ mọ lísì sórí fóònù mọ́, ẹ ti wọlé o.
Hello.
Ẹ pa fóònù, ẹ pa bí tẹ́ ti ń gbọ́ mi yẹn. Ìyá alájẹ ọdún ní ẹ ó yá o, ẹ bá wa sọ̀rọ̀ yá wa.
Hello. Bẹ́ẹ̀ ni o, Ìyálájé kan tó.
God bless you.
Ìyálájé ló pè yín o.
Mo ti rí pé Ìyálájé ló pè Ìyálájé.
O first time tí mo tiẹ̀ dẹ̀ máa pè yín, mo máa ń wo show yìí bọ̀, mo máa ń wò ó. But mo ní interest láti dá sí eléyìí.
God bless you, ma. Ẹ ṣe ẹ̀yin àti ẹ̀fẹ́ kẹ́yìn ìyá wa bá wa dá sí i. A nídìí ìyàwó Muyideen time tó wà yìí, ó nídìí wa, ó nídìí àmọ̀ràn àgbà.
Bẹ́ẹ̀ ni, ọmọ ìbùkún yẹn ní ìdí àmọ̀ràn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ti ń pè kó tó di pé ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí, kó tó di pé ó sọ̀rọ̀. Nǹkan tó wà lọ́kàn mi tí mo fẹ́ sọ, òun náà làwọn náà sọ. Because ọ̀rọ̀ tọkọtaya ó ṣòro ó dá sí.
Bẹ́ẹ̀ ni.
Bó sì ṣe ń gbóná nísìnyí, tínú sì ń bí àwọn méjèèjì síra. Tá bá máa parí ìjà wọn, kò sí gbogbo wa tá wà lórí Facebook tá a máa mọ̀.
A lè mọ̀mọ̀.
So a lè má mọ̀, oníkálukú wa ní láti mọ bá ṣe máa dá sí.
Wọ́n ti Wọ́n ní Muyideen dẹ́ gbádùn kínní yẹn sìnkín sìnkín.
So tó bá di pé wọ́n parí ìjà, a lè má mọ̀, ká mọ bá ṣe máa dá sí pé ó kọjá lọ, kò kọjá lọ, ìwọ̀n yẹn díẹ̀ ni. Àwọn tó bá ní interest láti ran ìbùkún lọ́wọ́ láti pé kó lè kó fi kún owó ọ́ìlì tó ń tà, wọ́n lè ràn lọ́wọ́. Then advice tèmi gan ni pé kó má tajà ní ṣọ́ọ̀bù yẹn gan mọ́, because kì í ṣòun náà ṣe bẹ̀yìn náà fún pé ó wà ń bẹ̀ gan, ó láyà, ó sì wà lè mú ìdí àti ṣọ́ọ̀bù yẹn, ó láyà.
Ibo ni bí wọ́n fẹ́ wọ́n fẹ́ra wọn ní ìyàwó tán fẹ́ ní sùlọ́kà ṣé lèmi ni yóò wà mọ́ ọkọ bọ̀ ni.
Ìyàwó tó fẹ́ ní tulọ́kà ni bọ̀ tí nǹkan ti rí bí eléyìí tí ẹni yẹn fi bẹ́ẹ̀ lẹ̀, tọkọ náà tóun náà tí ò gbélé tí ò ṣe, ó ní strong mind ló sì jẹ́ kó wà bẹ́ẹ̀. Fún èmi ní tèmi o, tó bá jẹ́ ọmọ ti tèmi o, mi ò lè ní kó dúró síbẹ̀. Tó bá wá jẹ́ tó wá parí ìjà o, tóun pẹ̀lú ẹ̀ bá wá padà wá sínú ilé yẹn, wọ́n lè jọ máa gbé bẹ̀. But bí nǹkan ṣe rí yìí, wọ́n láti mọ ọkàn tiẹ̀ gangan. Tó bá sì ní stress láti máa go on with Muyideen, ó fine, but tí ò bá ti ní stress mọ́ Muyideen ní ìsín, kò dẹ̀ fẹ́ gbélé yẹn, torí mo rántí lọ́jọ́ tí Muyideen lọ, ó ní tẹ̀lé mi ká lọ, kò tẹ̀lé lọ. So Muyideen ò dẹ̀ fẹ́ padà wá, so bó ló ṣe fẹ́ máa ṣe tọkọtaya?
Ezekiel Ọládélé.
So bó ló ṣe fẹ́ máa ṣe tọkọtaya tóun bá ń gbé?
Wọn ṣe tọkọtaya kó ṣe sìnrín-sìnrín. Ẹgbọ́n ẹ̀yin ará YouTube, wọ́n ní fẹ́ ṣe sìnrín-sìnrín.
Tí obìnrin bá ti mọ̀ pé òun ò ní stress láti fẹ́ Muyideen, kó lọ sue for divorce gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ bó ti sọ, á mọ̀ pé òun ò fẹ́ mọ́. Then á dẹ̀ wá ilé tiẹ̀ tó bá gbé. Tó bá sì ń jẹ́ Mrs Muyideen, bó ló ṣe fẹ́ fẹ́ ọkọ mi? Òun kẹ̀ní ní kì í ṣọmọdé náà. Ọkùnrin sì wà, ọkùnrin gan sì lè bímọ at the age of 87, but àwa obìnrin kò rí bẹ́ẹ̀. Tó kóun náà make up mind ẹ̀. Tó bá sì ní Muyideen fẹ́, kó tẹ̀lé Muyideen lọ síbi tó bá lọ. Tí ò bá dẹ̀ ní fẹ́, kó náà kó mọ̀ bó ṣe máa ṣe, because at last nísìnyí, àmọ́ nǹkan táwọn human rights máa ṣe, bóyá wọ́n á padà wá láti wá kó gbogbo
Tí ilé ló kù báyìí, tírélà náà gbé wá.
Tó bá dẹ̀ wá kẹ́rù kúrò nílé o, bóyá wọ́n á ní wọ́n fẹ́ ta lé. So òun náà láti tètè kó wá plan B, kó settle ara ẹ̀ kí gbogbo ẹ̀ kó má bàa lójú.
Ẹ ṣé gan ma.
Nǹkan tèmi fẹ́ sọ.
Ẹ ṣé ìyá alájẹ.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Yes ma.
Ẹ take care.
Tìrìnrìnrìn. Ah, beautiful mama, oh my God.
Ah, àti wọlé.
Ẹ ti wọlé o, ẹ dẹ̀ beautiful bàjẹ́. Kí ló dé? Ọlọ́run ṣọba táìsì yín lára o.
Ẹ ra mà.
Yes, ma.
Ẹ ṣé gan ni mà, ẹ pé ètò.
Yes, ma.
Ìgbà gbogbo.
Àmín.
Ah, mo fẹ́ sọ nípa Bọ̀dá Muyideen. Ẹ má bínú, Bọ̀dá Muyideen máa fi ń ṣe yẹ̀yẹ́ o, Bọ̀dá Muyideen. Ah, ah, kí ló dé? Ẹgbẹ́ búwa búwa bú ẹ̀dẹ̀ tó padà wá kẹ́rù yìí náà. Ah, ah, àwọn tó ń tẹ tẹ̀lé yẹn yẹ kẹ́ ṣó wa ni nà ó. Ó yẹ kẹ́ ṣó àwọn yẹn wọ́n ṣe.
Wọ́n ń disappoint mi, wọ́n rówó gba ṣọ́ọ̀bù, wọn rówó rajà fún.
Rẹ́rìn látàárọ̀ pé ẹ wá kẹ́rù kẹ̀. Ah, ah, Bọ̀dá Muyideen, ẹ fọ́ àǹtí mi gan ni. Ah, ah, pẹ̀lú gbogbo agígí ni gbogbo ẹ̀ tó ń gini.
Arìngìnì.
Bóyá láàrin vi àbí Lẹ́kí ẹ̀ tiẹ̀ lé.
Wọn lé o. Àwọn ṣèyí ìfọlọ́ṣọ́ wọn ló fọ́ bù pọ̀.
Àwọn pọ́ǹpù gan ni fact.
Àti ìyá wọn lórí social media yìí náà, tó bá wọn tó bá gbá kàǹtì jáde, wọn ò tún wá rówó gbà tó lè rajà sí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni, Àgbàlá Gabriel tẹ búbúbú.
Àbọ̀ ẹgbẹ́ tẹ búbúbú, tẹ fà lórí, tẹ fà lẹ́sẹ̀, tẹ fà lẹ́nu, ọ̀dọ̀ ẹ̀ náà lẹ́tún padà sí.
Ẹ tún padà wá sí. Ah, ah, kí ló dé?
Oh my God.
Ah, àwa fi yé rẹ́rìn o, because kí ló dé?
Èmi náà mi rárá yìí jàre, ìyá mi.
Ah, a lọ fẹ́ máa síbi kan ní Lẹ́kì ni tá a máa máa wò pé ah, ah, àwọn pípì ní level síta.
Wàhálà àwọn tẹ̀lé tiẹ̀ polówó rẹ̀ fún wọn nílẹ̀ gan ní Banana Island. Banana Island kọ́ tẹ̀sẹ̀ pé àwọn tiẹ̀ fẹ́ ẹ plot tàbí àfẹ́ plot bẹ́ẹ̀ kọ́ fi kọ́ ṣọ́ọ̀bù fún. Èmi
Wọ́n fi kó ṣọ́ọ̀bù fún ẹ ká lè mọ̀ pé ẹ lé.
Ká lè mọ̀ pé ẹ lé.
Ẹ lé.
Oh my God.
Ẹ kẹ lé Àgbàlá Gabriel rárá.
Wọ́n máa rent ṣọ́ọ̀bù ni, wọ́n máa kọ́ ṣọ́ọ̀bù.
Ẹ tó wá kó sájà two àbí 200 and something kan lọ.
Wọ́n tún kó tìbùkún mọ́. Ẹ tiẹ̀ tí wá dé, ẹ tí wá kó tìbùkún mọ́. Ah.
Bọ̀dà Muyideen, how market?
Àmọ́ mi Adéyẹmí Alice ti fọwọ́ bojú o pé ah.
Ẹ fọ́ àjò wa o. Ẹ fọ́ ẹ jẹ́ nísìnyí báyìí wá kó soda park tó wá lápá sùn.
Àwa gan gara báyìí ni.
Àtàrà sì ṣe pé ah, ẹ tí wá kẹ́rù wa, báwo ló ṣe ń lọ? Àǹtí Ìbùkún, my advice for you is, I said it the last time. Èmi believe pé whatever tó bá ṣe fún yín sìn, nígbà tó ṣe sínú ajáde àpò ni. And that is what I said the last time, and that is what is happening now. Ṣẹ̀rí sìn, no matter the amount you spend there, wọ́n ti gbà lọ́wọ́ yín sìn. So is this you as wife? Ìjọ tẹ bá ti kúrò nínú camp yẹn, tẹ kúrò nínú, kì í ṣe lágbàlá Gabriel mo sọ, tẹ kúrò nínú camp Bọ̀dá Muyideen, tẹ bọ́ sí camp ara yín, then àwa rí yín bí ẹni tó yẹ pa lè ẹ mọ̀ ta lè jọ move. Let me just put it that way. I don't wanna say, because Ọlọ́run ló máa ń ṣèyàn láàánú. Gẹ́gẹ́ mo sọ, àwa rí yín bí ẹni ta lè jọ. Ẹ má waste time ara yín. How long are you gonna wait for the unserious guy? How long? Ẹni tí ò tẹ̀lé dára ẹ̀ bọ́ tó tún wá ń kẹ́rù ní ṣọ́ọ̀bù kọ́ lè so how long lẹ́fẹ̀ẹ́ fi wait?
Èmi náà mo yẹ kó tiẹ̀ gara kó sẹ́ pé òkè gbogbo ẹrù ṣọ́ọ̀bù yẹn ó yá, mo fún yẹn, Ìbùkún máa fi jẹun títí ẹ jàre. Ibi tí mo wà yìí, mo ti wà òkè.
Àtìlé àti ṣọ́ọ̀bù ẹ ṣe kọ́ please, nonsense, kọ́ ju dànù, kọ́ síbì kan fún àbí kọ́ open bì kan. Àní Lẹ́kì ni mo wọ́n expectation mi ẹ̀kọ́ fún àǹtí mi. So Ọlọ́run á bá mi tọ́ wọn sọ́nà.
Àmín o.
Gbogbo ibi tẹ́ máa yà sí, gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn, Ọlọ́run á tọ́ yín sọ́nà.
Àmín.
Very very fast, very very fast. You have to take your action and you have to be secretive at this time. Ẹ ní ìdásí bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Just go ahead, do whatever you have to do. Tọkàn yín bá ti sọ pé nǹkan tẹ́ bá ṣe má máa ṣe. Àwa kọ́ la máa sọ pé kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Ọ̀kan tọkàn yín bá ti sọ pé the right thing pé kẹ́ ṣe, do it. But when you are out of that camp, ah, ẹ wò, àwa ń gara ni o, agara gan ni. Wọ́n á rí yín báyìí. Ah, wọ́n á rí yín báyìí, wọ́n ní dá yín mọ̀ mọ́. And by the grace of God, ọkọ tẹ́ máa fẹ́, because you have to look good o, you have to really look good.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ tẹ́ máa fẹ́, àwọn ọmọ yín, everything, ẹ fi lẹ̀. Bọ̀dá Muyideen, ẹ fún wọn ní 2 years, ẹ fún wọn 2 years, ẹ wá display fún wọn. So àwa ń gara lórí ìyẹn ni o.
À ń gara ìgara tọ́kì, ẹ ṣe gọmà.
Àárín ibi àjìá àdẹ̀mú yín lájìá nísìnyí àdẹ̀ ṣẹ́gẹ́ mo sọ. Ẹ rọra ṣe bó ṣe yẹ kẹ́ Ẹ fi bọ̀dá Muyideen sílẹ̀.
Ẹ ṣe mà.
Tó bá máa kó gbogbo lé àti sí bí inú ilé gan, ẹ jẹ́ kó kó o. Kí ló dé tó jẹ́ pé ṣọ́ọ̀bù nìkan lẹ aláwọ̀ ọkọ lọ? Ẹ jẹ́ kó kó sínú ilé náà, kó kó gbogbo ẹ̀ mọ́ra, kó kó gbogbo ẹ̀ wọ́n tẹ́lá tó bá fẹ́, ẹ fọwọ́ lérò, ẹ máa wò wọ́n báyìí.
Because that is not where you belong. That's what God is showing you right now.
God is taking her to, yeah, high place. Yes, it is well. Ẹ ṣé gan ma.
Ọlọ́run tiẹ̀ wá bá yín ṣe tẹ̀ sí lọ jìnnà. Just like I said the last time. Ọlọ́run bá yín ṣe tẹ̀ sí lọ jìnnà. Bọ̀dá Muyideen, ó ga àga tó ṣe gan.
Ṣúgà ti já o. Ẹ má gbàgbé pé à ń talẹ̀ oníléeṣẹ́ Landness Homes and Properties. Mo ní à ń ta ilẹ̀, ilẹ̀ wa wà ní Ìbẹ̀jú Lẹ́kí, a nílẹ̀ nílùú Ìbàdàn. Ẹ dẹ̀ má gbàgbé iléeṣẹ́ Desmond Creations, à ń ta aṣọ ready to wear, aṣọ ìgbàlódé fún gbogbo ẹ̀yin ọkùnrin tó gbọ́ fàárí. Ẹ má gbàgbé àwa ní Indianapolis ní àyín. Fóònù nọ́mbà wa, tẹ́ bá ti scroll lọ, tẹ́ bá ti rí níbẹ̀rẹ̀ show yìí, àti gbé sórí ẹ̀. Desmond Creations, aṣọ ìgbàlódé fún àwọn ọkùnrin tó gbọ́ sí, ready to wear ni. Ọ̀gbẹ́ni Kúnlé Ọláyẹmí, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Hello.
Alẹ́ mà.
Yes sir, ẹ káalẹ́. God bless you, sir.
Ní àyè tó máa kó ètò.
Yes sir.
Ọlọ́run máa kún yín lọ lóko okun àtagbára tẹ́ fi ń ṣe, Ọlọ́run ò ní gbà.
Àmín.
Àbúrò lórí ẹ̀yin àti ìdílé yín.
Àmín.
Ọ̀fun. Ṣe rí, hello.
Hello, mo ń gbọ́ yín sir.
Mi fẹ́ contribute sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣe ète wọn pọ̀ o. Àwọn nǹkan tó fẹ́ máa ṣe, wọ́n fẹ́ máa mú díẹ̀díẹ̀ ni. Wọ́n dẹ̀ ní àwọn àgbàlagbà ní kó gbọ́, ìyẹn máa ń dẹ̀dẹ̀.
Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
A máa ń dẹ̀dẹ̀. Nǹkan tó sì fẹ́ ṣe, ó sì kù. But nǹkan tẹ́mi wá ń rò bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, kí wọ́n lè kásẹ̀ ẹ̀ lẹ̀, gbogbo ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kó tiẹ̀ kúrò, kó lọ sódò lọ́mọ mi. Èmi fẹ́ question kan: ilẹ̀ tí ibi tí container wà, ṣé orílẹ̀ Àgbàlá Gabriel ni?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ẹ, àwọn náà ló fún nílẹ̀ yẹn.
Àwọn náà fún nílẹ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ ni, àti ilẹ̀ o, ilé o, àti ti ibi tó lọ kọ́ ṣọ́ọ̀bù fún o, Àgbàlá Gabriel náà ló fún un.
Mummy Ìyálájé, ṣó possible kí kán ní kí kó wá gbé ṣọ́ọ̀bù, kó gbé container
No, ó dẹ̀ yí pé wọ́n fún nílẹ̀ ilé, because kò sí ní wọn announce pé wọ́n fún nílẹ̀ ṣọ́ọ̀bù.
Tó mo mọ̀ pọ́n fún nílẹ̀ ilé, mo mọ̀ pọ́n èmi náà, torí ilẹ̀ ṣọ́ọ̀bù yẹn ò yé mi ni mo ṣe
Ilẹ̀ ṣọ́ọ̀bù yẹn mi èrò bẹ́ẹ̀, màá kọ̀, màá clear, mo ti kọ́ sílẹ̀ fún clarification, but wọn kò sí nínú.
Tó bá ti jẹ́ pọ̀ fún nílẹ̀ ṣọ́ọ̀bù, wọn kàn ní kó gbé container síbẹ̀ ni. Kán wá ní kó gbé container ẹ̀ kúrò ńbẹ̀. Ṣé mọ̀ pé tí wọ́n bá ti gbé container kúrò ńbẹ̀, kò ní sí pé kó àti ọjà tó bá tún wà ńbẹ̀, tó bá mọ̀ pé òun ló ní kó kó o. Ṣé mọ̀ pé kò sí nǹkan tó fi wá lẹ́yìn ilé tó wà ńbẹ̀? Ilé tó dẹ̀ wà ńbẹ̀, ìwé ilé ti wà lọ́wọ́ ẹ, lọ sún jẹ. Tó bá nǹkan tó bá ṣe wùn ẹ́ lọ fi ṣe. Nobody tó fẹ́ máa dá sí mọ́, nobody tó fẹ́ máa bá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ilé bá ti kúrò ńbẹ̀, tọ́rọ̀ ṣọ́ọ̀bù ti kúrò ńbẹ̀. Nǹkan ẹ̀ ni ìyàwó ẹ̀. Ẹ pé ìyàwó ẹ̀. Nobody tó máa kọ́ ìyàwó ẹ̀ pé kó ṣe nǹkan tó fẹ́ ṣe, nǹkan tó bá máa ṣe. Òun ni kó decide pé ṣé mo fẹ́ fẹ́ ni, ṣé mo sì fẹ́ máa tẹ̀lé lọ ni, ṣé mi ò tẹ̀lé lọ ni. Ó pè tí n bá tẹ̀lé lọ mọ́, ìgbésẹ̀ tó bá fẹ́ gbé tó rọ́jọ́ ń lọ ni. Kó decide nǹkan tó ṣe, bóyá lọ, bóyá kí n lọ, bóyá ok, lọ ṣe, lọ file divorce lọ, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, because Christian nìyàn, Christian ò lè sọ pé kó lọ file divorce. A kì í tú yìgì.
Bẹ́ẹ̀ ni, àìtú yìgì, a máa ń so yìgì lọ́dọ̀ wa ni.
A máa ń so òun ní kó ronú ara ẹ̀, kán bá a sọ̀rọ̀, òun ní kó ronú ara ẹ̀ pé ok, kíní yìí mi ò lè continue mọ́. Mo tiẹ̀ ń ṣe ń rí ọjọ́ iwájú gan, mi ò ọjọ́ iwájú wà níbí.
Ẹnìkan ti ń dá wa lóhùn, mọ́mí Akínwùmí Michael. Wọ́n Akínwùmí Michael, bóyá ọkùnrin ni wọ́n. Wọ́n ní "I was at Àgbàlá." Wọ́n làwọn lọ sí Àgbàlá lọ́jọ́ Friday. Wọ́n ní the shop is built on Àgbàlá Gabriel Church setback. Wọ́n ní it has almost six shops ló wà bẹ́ẹ̀ in a row, pé six shops ló wà bẹ́ẹ̀. So Àgbàlá Gabriel ni ó ní gbogbo ẹ̀.
Tó bá ti débẹ̀, kó wá tó ló ní container, tó bá tiẹ̀ má tó má jùn ló ní container, kó wá gbé container. Tí ò bá ti sí container ń bẹ̀ mọ́, tí ò sí ṣọ́ọ̀bù ẹ̀ ń bẹ̀, kò lè sọ pé òun ní nǹkan kan bẹ̀ ní nǹkan tó jọ ṣọ́ọ̀bù ń bẹ̀ mọ́. Ilé nìkan ló máa kù. Ilé tó dẹ̀ kù lélẹ́lẹ̀, ìwé ilé ti wà lọ́wọ́ wọn already. Nǹkan tó bá wù wọ́n kan fi lé ṣe, kán má jẹ́ kí àfẹ́ ká má máa gbọ́ nípa ẹ̀yẹn mọ́, because tá a bá ṣe ń gbọ́ àwọn kíní ló máa drag èèyàn back.
Ká tẹ̀síwájú, ká dẹ̀ plan out, ká plan wọn ahead.
The back. Okay.
Ká plan wọn ahead. So tẹ́ bá ti lè mú kí Ìbùkún ti lè mọ̀ pé ok, nǹkan báyìí ni mo fẹ́ ṣe, kó gbé ìgbésẹ̀ ìdílé. Anything tó bá dẹ̀ fẹ́ ṣe ń sìn gẹ́gẹ́ bá anything tó bá fẹ́ ṣe fún Ìbùkún ń sìn, kó má jẹ́ the same job mọ́, because ibi Muyideen ní ò tí ì mọ̀ kankan pé ibi tí àwọn tó ń tì lọ yẹn, wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ ọ̀rẹ́ jẹ́ báyẹn, ká tẹ̀ fún ká bàjẹ́, because kí ni rí, tó bá jẹ́ àwọn èèyàn gidi ni, tó bá jẹ́ èèyàn gidi, wọn ò ní sọ pé kọ́ lọ pọ̀ ọjà nínú ṣọ́ọ̀bù yìí, because ó fìyàwó síbẹ̀. Tí àwọn bá jẹ́ èèyàn gidi, wọn ò ní sọ pé kọ́ lọ kó ọjà nínú. Ókè, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, jẹ́ káwa náà pé Muslim ni wá, nǹkan ń jà fún káwa náà wá rèsì owó pé kí wọn náà fi bẹ̀rẹ̀ ọjà pọ̀ tí nítorí pé wọn ìkan wọn fẹ́ ba ayé ẹ̀ jẹ́, wọ́n tún lọ kó ọjà nínú ọjà, wọ́n tún lọ kó ọjà nínú tí ọmọ tó ní ó dẹ̀ ń claim pé ìyàwó ni ìyàwó tó tọ́jú, so ó fẹ́ fi bá ọmọ yẹn sílẹ̀. Àwọn yẹn náà dẹ̀ fẹ́ gba ayé Muyideen jẹ́. So gbogbo àwọn ọmọ tó wá mú ayé ẹ̀ tó bá ti ṣe kò kàn wá títí wa ni pé Ìbùkún má ti tèrò jù sí ọ̀rọ̀ ayé ẹ̀, kó máa tẹ̀síwájú fún ìdílé òní nǹkan kò ní fẹ́ fà á. Kí Ìbùkún jókòó, kó pe ọ̀dọ̀fin àtàronú ẹ̀, kí ni mo fẹ́ ṣe, kí mo fẹ́ ṣe lélẹ̀, ó lè pé kò fẹ́ ìdílé. So a bá ti ṣe báyẹn, gbà tí ò bá tán bá sọ̀rọ̀ ká tó bá
Ẹ mọ tó ṣẹlẹ̀, wọ́n ní ṣọ́ọ̀bù yẹn, wọ́n ní kò kí ń ṣe container, wọ́n ní wọ́n kọ́ ní búlọ́ọ̀kù ní orí ṣọ́ọ̀bù.
Ṣe mọ̀ pé Muyideen nìkan ló kọ́ ṣọ́ọ̀bù?
No, ó rẹ̀ Àgbàlá Gabriel ló kọ́ gba àwọn ṣọ́ọ̀bù yẹn four.
So ọdẹ ọkọ̀ ṣọ́ọ̀bù ni, kò dẹ̀ ṣe pé wọ́n ṣèwé fún un lọ́ máa lo ṣọ́ọ̀bù yẹn náà sọ fún.
You have to be there 257.
So tó bá ti jẹ́ pé wọ́n fún ṣọ́ọ̀bù náà, kan filẹ̀ fún yín tó bá fún un, tó bá wù ẹ́, tó bá fẹ́ gbé kúrò ńbẹ̀, tó bá fẹ́ gbé kúrò ńbẹ̀, kò sí nǹkan kan, ká má ní nǹkan kan sọ pẹ̀lú ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yẹn, ọ̀rọ̀ kí Ìbùkún kúrò ńbẹ̀ gan.
Ó dáa, ó dáa, ó yẹ kó kúrò ńbẹ̀. Yes, accepted. Mo agree pẹ̀lú yín, sir.
Tó bá ti kúrò ńbẹ̀, wọ́n ní rí nǹkan kan sọ pé ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ lémọ́, kò ní sí topic kankan lẹ̀ mọ́.
Ó dáa, ó dáa.
So àdẹ̀ní àkókò nǹkan tó bá fẹ́ ṣe ń gbà yẹn, yẹn á máa tún wá wo ọ̀nà tó fẹ́ tún wá fẹ́ fi dìde, bóyá ìgbà yẹn wá tún sọ pé, "Ah, nígbà tí mi ò sí ń bẹ̀ o, ó ti lóyún síbì kan, oyún ò tí ì jáde ní o." Àwa tún wá wò yẹn o, àtún wá máa wò yẹn bí tí wọ́n tún fẹ́ gbé ọ̀nà ọ̀rọ̀ náà gbà. So kán fi gbogbo ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ọ̀rọ̀ lé ní ọ̀rọ̀ lé, kán fi lẹ̀ fún kó kán jẹ́ kí Ìbùkún mú ó mú forward.
Ó dáa sir, ẹ ṣé sir. Yes sir.
Olúwa.
Yes sir, God bless you, sir. Àwọn bàbá wa náà ti bá wa dá sí i. Sister mi.
Ìyálájí.
Yes mummy, ṣé wà? Ẹ káàbọ̀ padà sórí ètò.
Fine, thank you. Ẹ ṣe gan. Ẹ wò ó, ẹgbà nǹkan tí àwọn èèyàn sọ. Ẹ jẹ́ kí ìbùkún kúrò, ẹ jẹ́ kí ìbùkún kúrò, ẹ jẹ́ kí ìbùkún kúrò. Mo kàn rí prayer point kan nínú gbólóhùn yẹn.
Kábíyèsí.
Lórúkọ Jésù, ìbùkún ò ní kúrò nínú ayé wa.
Àmín Jésù.
Ẹ ogun tó máa dé bá wa tí ẹ̀mí arìnjìnìjìnì wọ́jà tó ń dẹ́rù bọmọ tọ̀sán tòru tó máa fi wá gba ìbùkún láyé wa, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá wa.
Àmín.
Àdúrà tí mo fẹ́ gbà nìyẹn. Àtèmi àtẹ̀yin àti gbogbo àwọn olólùfẹ́ wa, wọn ò ní ìbùkún kò ní gba ìbùkún ní ayé wa.
Àmín.
Ṣe rí àwọn ọkọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, this thing is more spiritual than physical, táwọn èèyàn ò mọ̀. Ọkùnrin ti sọ, ẹ jẹ́ kí ìbùkún máa lọ. Obìnrin sọ,
Ọlọ́mọ jẹ́ kí ìbùkún sí kúrò nínú ayé Muyideen o. Ee, a prayer point ńlá rèé o.
Lẹ́yìn tí, yes my sister, lẹ́yìn ọkùnrin àti obìnrin, gender wo tún ní kẹta? Kò sí.
Kò sí mọ́.
Gender méjì Ọlọ́run dá ti sọ pé ẹ jẹ́ kí ìbùkún lọ. Tó bá yẹ pé orí Muyideen pé àtàwọn èèyàn tó ń tì í gbọ̀ngbọ̀n, wọ́n á rẹ wípé inú ìbànújẹ́ náà fẹ́ tì sí. Ó dàbí ẹni tó ń pèrè ní winner tẹ́lẹ̀, tó wá ní òun ò lọ winner mọ́, bó ló wá ń lọ? Ẹjọ́, kí ni opposite winner? Á lóun loser, àbí?
Jésù.
So ẹni tó wá ní kí ìbùkún kúrò láyé ẹ̀, kó kúrò nínú ayé ẹ̀, ẹ̀kún ní. So tó bá tí Muyideen bá mọ nǹkan tó ń ṣe, ṣe ló yẹ kó lọ jókòó, kó bẹ́lẹ̀ dá ẹ̀ sọ̀rọ̀. Gbogbo owó tó tì í, ó fẹ́ gba 5 million, 10 million, kíní kan million yìí, orí pépà ló ti tóbi o.
Owó máa tán.
Tó bá ta ilé yẹn tán, my sister, Níbo ló fẹ́ ra lé mi sí? Èló ló fẹ́ rà á?
Àwọn human rights náà gba commission tiwọn.
Ṣé yẹ kó ta cement?
Àwọn tó fẹ́ gba kíní kan, àwọn tó fẹ́ tà náà gba tiwọn. Àwọn arígini tó ń gba wájú gbà nínú ara rẹ̀ kọ́ mọ́sálásí wọn gbà tiwọn.
Of course, àwọn máa gbá tiwọn.
Owó abálọlẹ̀.
Ṣe mọ̀? So ok, èló ni wọ́n ń ta cement ńgbà yẹn? Èló ló ń tà ń sìn yín? Ó yẹ kó jókòó kó rò pé àwọn pípé kan fẹ́ ba ayé òun jẹ́ ni.
Ṣówó yẹn lè kọ́lé mọ́.
So lẹ́ẹ̀kan sí, ìbùkún ò ní fi wá sílẹ̀ lọ o.
Ẹ ṣé mà. Àmín, àmín Jésù.
Ìbùkún á bá wa kalẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín Jésù.
Ẹ ṣé gan ni.
Àmín, ẹ ṣé mà. Ẹ jẹ́ ká gbólórí wọlé. Olórí, ẹ pa fóònù tẹ́ ti ń gbọ́ mi kí n tó gbé yín, kí n tó máa bá yín sọ̀rọ̀ lọ. Mummy Ọládùnní Olóyè Olúwa, God bless you.
Hello,
Hello, hello ma, ṣé ẹ wà? Olórí.
Hello, ma.
Olórí, ó yẹ kẹ́ máa gbọ́ mi, ẹ má lè sí fóònù, èmi tó wù mí ní kẹ́ máa gbọ́. Hello ma.
All right.
Ẹ listen sí fóònù, ẹ máa pa o. Èmi ẹ ń gbóhùn mi, ẹ tún gbóhùn fóònù. Yìí tẹ́ ń gbọ́ lórí fóònù kẹ́ máa fèsì lé.
Okay, ma. Ẹ ṣé ma. London ni mo wà o tí mo ti ń kọ̀ lò.
Ẹ ṣé mà, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Yes ma. Ẹ jọ̀ọ́ máa, nǹkan tí mo kàn fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí ni pé ọmọ yẹn gan waste time ẹ̀, ó dẹ̀ risk life ẹ̀ bí mo ṣe ń wò ó yẹn. Ìyẹn Ìbùkún. Then ìtọ́ fẹ́ ṣe báyìí ni pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sí rough. Wọ́n fẹ́ da gbogbo ẹ̀ sí rough. The earlier the better. Kó bẹ̀rẹ̀ sí ní máa pack ẹrù ẹ̀ níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, because tó bá ti tún kó wá next báyìí, wọ́n máa ní pé kó gbé, wọ́n máa ní wọ́n máa kó ẹrù ẹ̀ papọ̀ mọ́ lọ. Ṣé àmọ̀ pé ó ti ń pè tí ò dáhùn? Wọ́n máa kó ẹrù ẹ̀ papọ̀ mọ́ lọ.
Ẹ̀wọ̀n ti kẹ́rù ṣọ́ọ̀bù ẹ̀ lọ báyìí.
I mean the house, ilé bí ilé ti Muyideen.
Ókè, ṣẹ́rù tó wà nílé ẹ̀.
Ẹrù tó wà ní ẹ̀, bọ́n ṣe kó ẹrù ọjà ẹ̀ lọ́nà, bẹ́ẹ̀ náà ṣe máa kó ẹrù aṣọ ẹ̀ àti gbogbo ẹ̀. Ó better kó tètè la etí ẹ̀ báyìí nísìnyí. Tó bá pack ẹrù ẹ̀, tó tètè move ẹ̀ lọ́lé àwọn òbí ẹ̀. Wọn tó bá kù, wọ́n á jọ máa sọ. Ṣó ti yé yín? Because tó bá lọ kó aṣọ tó wọ̀ sára àti tó ń lò sára lọ, ewu wà ń bẹ̀ o.
Ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ pápá, ewu ni. Wàláì.
Ṣó ti yé yín? Ewu wà ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́ mà, ẹ ní kó be careful o. Ẹ dẹ̀ mọ̀ pé àti jíìyàn gbé sí i, ó wà rampant ní Nàìjíríà, so she has to be very very careful.
Ẹ ṣé mà.
Ó gbọ́dọ̀ be careful o. Ẹ ṣeun mà, Ọlọ́run á dá àwọn ọmọ tí yín náà sí o.
Àmín Jésù.
Ẹ bá wa kí oníbẹ̀rẹ̀ àná o.
Lóko lóńgẹ́ lóńgẹ́ pàápàá, ewu ni. Ẹ ṣé o, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n máa lọ lé, kí n lọ rẹ̀ láàsì, kí n má bàa kú láàsì. Mo ní ìyá yín ni wọn ò gbé dánú dúró. Mo fẹ́rẹ̀ lé bàbá mi tó bí mi lọ́mọ. Mo ní ilé yá, ilé màmá yá o, àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé ilé ó dàbọ̀. Ẹ̀yin tí YouTube mi.